Ọba àríìró àlá, ọba àlà funfun gbòkanlẹ̀, ọba tó ti wà kí ayé tó wà, ọba tó dẹ̀ máa wà tí ayé ò bá sí mọ́, ọba tó ju ọba lọ, ọba tó pe àwọn baba ńlá tèmi, tó rán wọn níṣẹ́, tó yàn wọ́n, tó pè wá ní ènìyàn, èyí tí a ń pè ní ẹni tí a yàn, tó pè wọ́n ní òrìṣà, àwọn ẹni tí mo ṣàdá sí ilé ayé, tó pè wọ́n, tó rán wọn wá sí ilé ayé láti wá tẹ ilé ayé dó, èyí tí a fi ń pè wọ́n ní 400 ará ọ̀run tó mọ ilẹ̀, tí mọ irúnmọlẹ̀ nìyẹn. Mo ṣe ìbà fún Ọlọ́run, mo dẹ̀ ṣe ìbà fáwọn baba ńlá tèmi náà tó ti wá, tó ti lọ. Mo ṣe ìbà fún gbogbo wọn pátápátá. Mo ṣe ìbà fún àwọn alálẹ̀ ìlú United Kingdom tí mo wà. Bẹ́ẹ̀ ni, torí pé téèyàn bá wà níbì kan, èèyàn láti máa ṣèbà fún gbogbo àwọn alálẹ̀ ibẹ̀. Mo ṣèbà fún gbogbo wọn pátápátá. Mo ṣèbà fún ọmọdé, mo ṣèbà fún àgbà, mo ṣèbà fún ọkùnrin, mo ṣèbà fún obìnrin. Gbogbo ẹni tó bá wo ètò yìí pátápátá, mo ṣèbà fún gbogbo yín. Ẹ wọ́n ní ewúrẹ́ wọlé kò kágò, ó dẹ̀rùn àmúso. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń darapọ̀ mọ́ mi. Àgùntàn wọlé kò kí àgbò, ó di ẹran àmúso. So èmi júbà ní èní yìí. So mo dẹ̀ kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà, mo kí wa bá ṣe ń kíra wa ní ìkí ìgẹ̀, ìkí ọlá, ìkí ẹ̀yẹ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe àbọrú, àbọyè, àbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. Ẹ bá rí àkọlé bàbá mi Fádàrí Adéníyì, ẹ káàbọ̀. Ọlánìkẹ́ Ẹ̀sánjù Akínọlá, ẹ káàbọ̀. Ọpẹ́ Olúwa ni, ẹ káàbọ̀. Ìyeyé Tinúọlá, ẹ káàbọ̀. Adéníkẹ́ Òfì, ẹ káàbọ̀. So ẹ rí i pé àkọlé ọ̀rọ̀ mi, mo ní Àáfà Oríyọmí Hamzat àti Àáfà bóyá Ọ̀sanyìn. Ṣe rí show tí Mr. Oríyọmí Hamzat ṣe, kò ń ṣe, I wouldn't have thought ká ní pé wọ́n involve Ọ̀sanyìn, torí Ọ̀sanyìn yẹn gangan ni mo ṣe wá sọ, ni mo ṣe wá láti sọ ọ̀rọ̀, torí pé bàbá ńlá mi ni Ọ̀sanyìn. So mi ò dẹ̀ àáfà tó ṣe àṣemáṣe. Ẹ máa rí pé mi gbogbo ọ̀rọ̀ gẹ́rígẹ́rí àbí kò ṣe rí pé mi ò kí máa ń dá sí burú nǹkan bẹ́ẹ̀ yẹn, because ìyẹn kọ́ ni vision mi. But ẹ ní àbùkù tí wọ́n bá fẹ́ máa fi kan àwọn baba ńlá ti tèmi, òun lèmi máa jáde láti wá sọ pé kò rí bẹ́ẹ̀. Mo ń bọ̀, ẹ máa gbọ́ nǹkan tí wọ́n ní wọ́n mú show yìí wá. So show yìí ni mo torí sọ̀rọ̀ nígbà tí àáfàá ṣe ó commit crime. The next thing tó máa sọ ni pé, because show yìí, ẹni tó bá rí ẹ̀ bá pé wọ́n ti ń fi style fi indict Ọ̀sanyìn sí program, sí kìíní ni wọ́n fi style, wọ́n fi indict Ọ̀sanyìn, wọ́n fi style, wọ́n fi stylishly ní ẹ̀dẹ̀dẹ̀ nímọ̀. Gbogbo àwọn tó máa comment bẹ́ẹ̀ yẹn, Ọ̀sanyìn náà máa bú, wọn ò ní blame àáfàá yẹn mọ́.
Kí lọ̀sán ìwádélé àfa? Ẹ̀yin àfa àtẹ̀ ń gbọ́ wa lé, kí lọ̀sán ìwádélé àfa? Láàrin èmi àti ẹ wo àjọ mú nǹkan lẹ̀ àfọ ọlọ́sàn yìí. Mo ti bá bàjẹ́ mi náà tí wọ́n kọ́ so ló sàfẹ́ yìí náà. Ẹ orúkọ yín máa wò.
Orúkọ mi ni First.
Ẹ má bínú, gbogbo ẹ̀yin tí ẹ bá mi ì mọ nǹkan tí mo lè ṣe. Ó dàbí pé àdúgbò wa bóyá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni, I don't know what's happening. Tí bá wà nínú ilé kò kí ń ṣe bẹ́ẹ̀. Tí bá ti bẹ̀rẹ̀ program ló máa ń ṣe bẹ́ẹ̀. Tí bá ń wo fídíò látàárọ̀ dálẹ́ kò ń ṣe bẹ́ẹ̀. Tí bá ń ṣe wo fídíò látàárọ̀ dálẹ́ kò ń ṣe bẹ́ẹ̀, but tí bá ti ń ṣe show ló máa ń ṣe bẹ́ẹ̀. So Mr. Oríyọmí Hamzat sọ pé kí ni Ọ̀sanyìn ń wá ní ilé àáfàá Ọlọ́sanyìn? Ẹ̀yin àáfàá, ẹ̀ máa gbọ́ o. Mo máa ń wo program Mr. Oríyọmí Hamzat, mo dẹ̀ observe kinní kan nínú program. Ẹ lè sọ bóyá mo fẹ́ fi yín gain popular lórí social media, torí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ nìyẹn tí wọ́n bá sọ̀rọ̀ yín. I don't care, mo wá fi yín gain popularity, but lórí popularity tẹ́yìn náà ń ṣe, nǹkan tẹ́yìn ń ṣe ni pé ẹ máa ń try láti indict ìṣẹ̀ṣe, láti blackmail ìṣẹ̀ṣe pẹ̀lú program yín. Ibi tí mo ti kọ́kọ́ sọ̀rọ̀ ní sí yín rí program yín ni àbúrò mi Títí. Títí jẹ́ ẹni tí mo mọ̀ ń gbà yẹn. Títí ti fi ọkọ ẹ̀ sílẹ̀ fún bí ọdún 5 ní London, wọn ò jọ gbé mọ́. Títí ti kó, ó ti kúrò ní London, ó ti lọ ń gbé ní Wales. Títí àti Jẹ́miríyìn wọ́n ń fẹ́ra wọn. Títí lọ Nàìjíríà, ó lọ sọ́dọ̀ ẹni tó ń fẹ́. Bọ̀ ìgbà tẹ́ máa ṣe program gbà yẹn, ẹni Títí fi ọkọ ẹ̀ sílẹ̀ àti àwọn ọmọ ẹ̀, ó wá sí Nàìjíríà, ó wá sọ́dọ̀ babaláwo, as if pé Ifájẹ́miríyìn bẹ́ẹ̀ ni pé oògùn ló fi mú Títí wá sí Nàìjíríà. Kó tó di pé àwọn baba ńlá wa di Christian àti Muslim, oníṣẹ̀ṣe ni wọ́n. Ṣé oògùn làwọn baba ńlá wa fi ń fẹ́ra wọn láyé àtijọ́ ni?
Àbí tí èèyàn méjì bá jó oníṣẹ̀ṣe, wọn ò lè fall in love. Jẹ́miríyìn tẹ́ ń sọ yìí, ẹ sọ even gan nígbà tẹ́ ń ṣe program wa yẹn, ẹ sọ pé ọmọ Muslim ní Jẹ́miríyìn tẹ́lẹ̀. He was a Muslim tó convert sí ṣẹ̀ṣe. Títí jẹ́ ọmọ Christian, ó convert sí Islam by marriage, by order. Ó dẹ̀ tún kúrò ńbẹ̀, ó lọ, ó lóun fẹ́ ṣe Ọ̀ṣun, ó ní Ọ̀ṣun pé òun. Another thing tó ṣẹlẹ̀ ni pé nǹkan tí òye gbogbo ẹ̀yin Muslim àti àwọn Christian míì ni pé àwọn baba ńlá wa gangan gangan oníṣẹ̀ṣe ni wọ́n tẹ́lẹ̀ kan tó convert wa. So tí wọ́n bá convert, ilé ayé dẹ̀ máa ń yí ni, just like orbit oòrùn. Ẹ̀ẹ́dí wọ́n ní ilé ayé ń yí, wọ́n ní ilé ayé máa ń yí, ó ń round ni, ó ń round ni. So ilé ayé tó ń yí, tó ń round, tó ń round, tó ń round, tó ń round. Ẹni tẹ́ ń gbé fẹ́ join video, tẹ́ ẹ̀ bá ń ṣe irú program, kì í ṣe irú video téèyàn ti ń join kíní lélẹ̀. So ilé ayé tó ń round, tó ń round, orbit. Time tí mo lè gbé yín wọlé, màá gbé yín wọlé, but mo ń sọ̀rọ̀ lọ́wọ́. Ilé ayé tó ń round, ó ń yí ni. Tó bá tún yí lọ, á tún padà síbi tó ti kúrò. So ilé ayé ń yí all over the world. So tí àwa tó ń bí sínú ẹ̀sìn Christianity níbi 200-300 years ago, tí Islam bá gba àwọn baba ńlá wa kúrò lọ́wọ́ Ọ̀ṣun tó àti Christianity, tó gbà wọ́n kúrò lọ́wọ́ Ògún, tó gbà wọ́n lọ́wọ́ Ṣàngó, tó gbà wọ́n lọ́wọ́ Ọya, tó gbà wọ́n lọ́wọ́ Ọbàtálá, Ọ̀rúnmìlà, tí àwọn Ọbàtálá náà bá bẹ̀rẹ̀ sí ń gbà wá padà, kò sí nǹkan tó burú bẹ̀. Kò ń torí pé kì í ṣe bàbá oníbàbá kọ́ la lọ bá pàdé, àwọn baba ńlá wa la padà sọ́dọ̀ wọn. So that doesn't mean pé à ń wá Ọlọ́run, ká ń wá nǹkan tí ò sọnù káàkiri. No, by going back to our own root. Torí ìgbà yẹn tẹ̀ ń ṣe program yín, ẹni ibi kẹ́hìn ti máa tójú bọlé tó ti ń wá nǹkan káàkiri, ẹni ibẹ̀ ni Títí ti lọ kó sọ́wọ́ Jẹ́miríyìn. Títí ò dẹ̀ tójú bọlé káàkiri, wọ́n pàdé ni. Láéláé lọkùnrin àtobìnrin dẹ̀ ti ń pàdé nígbà yẹn. Ìyẹn lọ bẹ́ẹ̀. So tí eléyìí tí mo fẹ́ sọ lálẹ́ ní ti ọlọ́sàn yìí tẹ́ sọ yìí, àáfà ọlọ́sàn yìí, ẹ̀yin àáfà, kí ló ń jẹ́ àáfà ọlọ́sàn yìí? Number one, Ọ̀sanyìn tẹ̀yìn insult, iṣẹ́ mọ̀ fáwọn àwọn baba ńlá wa ní ṣá. Ọ̀sanyìn is our own ancestor. Ó wà lára àwọn tó ṣẹ̀ wá sílẹ̀, ó wà lára àwọn ìran káàárọ̀ àjíire, ó wà lára àwọn baba ńlá wa, ó wà lára àwọn irúnmọlẹ̀ títí wa. Yes, ìtàn lè wà pé Ọ̀sanyìn àtọ̀rúnmìlà jìjọjà. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sáwọn baba ńlá wa, àtèyí tó da àtèyí tó burú ń bẹ̀, is for us to learn, nothing more. Tó bá wá jẹ́ pé wọ́n di permanent enemy, tó bá jẹ́ pé wọ́n di permanent enemy ní ayé ìgbà wọn, mi rò pé nígbà tó ń ṣọdún Ifá yìí, ọdún Ifá àgbáyé tí wọ́n lọ yìí, wọn ò ní lọ sílé Ọ̀sanyìn. Ọdún Ifá àgbáyé tí wọ́n lọ ń sìn, ilé ṣe bá Ọ̀rúnmìlà ló ní Ifá, Ọ̀rúnmìlà ní baba Ifá. So ọdún Ifá àgbáyé dẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ ń sìn, ilé Ọ̀sanyìn wà lára ibi tí àwọn babaláwo máa lọ. Yes, tó bá jẹ́ pé bí wọ́n ṣe jọ ṣe nìyẹn, tó yẹ pé kò sí ìrẹ́pọ̀ láàrin wọn, wọn ò ní lọ sí ilé Ọ̀sanyìn. Ọdún Ifá àgbáyé lélẹ́, ó ti bẹ̀rẹ̀. Mò ń bọ̀ o.
Àbórípátá, àbórípátá.
Mummy, ẹ káàbọ̀. Mummy Fọlá, ẹ káàbọ̀. Títí Lọlá Akínrẹ̀mí.
Ọdún fàtò ìṣàgbáyé tá a máa ṣe lọ́dọọdún. Tọdún yìí ti bẹ̀rẹ̀. Àwọn adé ti lọ nìyẹn. Mo wọ̀ pàjọ́ máa lọ lọ́dọọdún pẹ̀lú ìbàbọ̀ pátá. Ẹ ìgbà wáyé pé lọ́dún yìí, ó dà kó tẹ̀ ìdí ẹ̀. Ìmọ̀ ní máa dá ìlànà kí bá lọ́tẹ̀.
Ó bẹ́ẹ̀ sì á tẹ̀. Ǹjẹ́ ìwọ ọmọ náà ṣùtá bẹ́ẹ̀ ṣe ni?
Àbó pátá. Bẹ́ẹ̀ mi ṣe ti gbọ́ polówó. Nígbà oṣù karùn-ún báyìí. Lọ sí oṣù karùn-ún. Èmi lọ nìyẹn.
Owó bẹ́ǹsì. Nígbà tó bá gbọ́ oṣù karùn-ún, ìjọ ti gbọ́jọ́ tá a fẹ́ bẹ̀rẹ̀.
Èmi ọ̀dọ́ iná jókòó sọ́hun ni.
Owó bẹ́ǹsì, má lọ jókòó sọ́hun o. Farabalẹ̀ bí àpótí kí n wá ṣe àlàyé bá a ṣe máa rìnrìn ayẹyẹ ọdún Ifá àtòrìṣà àgbáyé tọdún 2022 tá a fẹ́ bẹ̀rẹ̀ yìí, kí n tètè wá ṣàlàyé fún ẹ. Ó máa bẹ̀rẹ̀ ní on the 21, ọjọ́ 21 oṣù karùn-ún tá a wà yìí, tí gbogbo onífá káàkiri gbogbo àgbáńlá ayé tá a máa gbéra kúrò níbùgbé wa, tá a máa lọ pèsè sí Adó Èkìtì nílé Ọ̀rúnmìlà. Tó bá wá di ọjọ́ 22, 22 of May, a wà gbéra lọ sí Ìjẹ̀lú Èkìtì ní ibùgbé Èṣù Ọlá ìlú. Tí ó bá wá di ọjọ́ 23, 23 of May, a wà gbéra ó di Ìlògbó Èkìtì láti lọ ṣe ìwúre nídìí ọ̀pẹ̀ ní Fá Ọ̀rúnmìlà olórí 42 tí ó sì rú ẹ̀ ní gbogbo àgbáńlá ayé. Tí ó bá wá di ọjọ́ 24, on the 24 of May, a wà lọ sí Èrìjìyàn Èkìtì nídìí omi Erinlẹ̀, omi ìyanu kan ṣoṣo ní àgbáyé tó ń ṣàn sẹ́yìn bí gbogbo omi ṣe ń ṣàn lọ síwájú. A wà lọ wúre ńbẹ̀. Tó bá wá di ọ̀sán, a ó lọ sí Ìrè Èkìtì ní ibùgbé Ògún lákàáyé. A ó lọ bọ Ògún. Ògún ò ní pa yín, Ògún ò ní pa wá, Ògún ò ní pẹ́ nìkankan wa. Tó bá wá di ọjọ́ 15, 25, a ó tún gbéra lọ sí Ìdó Fábọ́rọ̀ ní Ìjọ Èkìtì láti lọ ṣe ìwúre nílé Ìporóyè lórí gbogbo àǹbẹ̀lọ́hùn. Ìwọ tó ti bímọ rí tó ní ìdádúró àti ìwọ tó ti bí rí tó ń bẹ lọ́wọ́ ọmọ, ẹ máa bọ̀ ní Ìjọ Èkìtì nílé Ìporóyè lórí gbogbo àìrọ́mọbí kẹ́.
Ẹ wá ṣàdúrà. Tí ó bá wá di ọjọ́ 26, a ó gbéra, ó di Ìsábà Èkìtì nílé Ọ̀sanyìn láti lọ ṣe ìwúre lórí ewé àti egbò tí à ń já kó lè máa jẹ́ fún wa. Tí ó bá wá di ọjọ́ 27.
Nǹkan tí mo fẹ́ sọ ń sìn ni pé wọ́n ní tó bá di ọjọ́ wọ́n lọ sí ilé Ọ̀sanyìn. So tó bá jẹ́ pé lóòótọ́ ni pé ọ̀run Ọ̀sanyìn jẹ́ outcast, àlejò ni, wọn ò mọ̀ rí ní tradition wa, àwọn baba ńlá wa ò mọ̀ rí. Mo torí mo rí sí bàbá kan sọ lọ́jọ́ kan pé Ọ̀sanyìn ló mú ewé wá, òun ló introduce bí wọ́n ṣe ń gé erí, òun ló mú bọ́n ṣe ń jó ewé, òun ló mú gbogbo ẹ̀, òun ló mú wọ tradition wa. Yes, ipe so tó bá jẹ́ pé òun àti Ọ̀rúnmìlà, they don't have good relationship, mi ò rò pé àwọn onífá máa lọ sí ilé Ọ̀sanyìn. Wọ́n máa yóò wà lára ibi tí wọ́n máa lọ. Àwọn òyìnbó ti dé all over the world fún ọdún Ifá àgbáyé, because Ifá ti kọjá nǹkan tẹ́ ń fojú wò. Ìgbà tí àwọn tí àwa táwa jókòó, táwa tí wọ́n ti pè wá pé ẹ̀yin ọmọ káàárọ̀ àjíire, wọ́n ti fi wá sí World Heritage, tí àwa ò dẹ̀ lókínní wa. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi show love and like. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ó rẹ̀ yín. Show love and like to my program if you know. Ní àwọn òyìnbó ti bẹ̀rẹ̀ sí í gba Ifá káàkiri gbogbo ayé. They have been doing it, is a world heritage, and now all over the world. Wọ́n wà ní Èkìtì ńsìn fún ọdún Ifá àgbáyé. So and Ọ̀sanyìn is a place tí wọ́n máa visit. I don't like this thing, is dull. Ẹ máa so kí ni mò ń gbìyànjú láti sọ ni pé Ọ̀sanyìn tí ẹ̀ ń insult, tẹ̀ ń ridicule yẹn, àti ìjọ tí wọ́n ti ń mú àwọn èèyàn ní ìlú wa, tí ẹ ti gbọ́ pé ọlọ́sanyìn kọ̀ọ̀kan ni wọ́n mú rí? Have you ever heard it? Ọ̀sanyìn pé méjì. Àwọn ọlọ́sanyìn fake wà, yes, tó jẹ́ pé wọ́n máa ní ọlọ́sanyìn ní àwọn, ṣùgbọ́n wọ́n máa mú èèyàn sẹ́yìn kùlé tó máa máa rojọ́. Àbúrò tán bílé mi, that was very long time, mi tiẹ̀ tí ronú pé màá lọ lóyìnbó, mo ṣì wà ní institution gbà yẹn. That was in the 90s, early 90. Kí ni mò ń gbìyànjú láti sọ ni pé àbúrò mi náà lẹ́nìyẹn, ó wá bú ọmọ ẹ̀gbọ́n bàbá mi, ó wá mú àbúrò mi, ó wá lóun mú lọ́dọ̀ Ọ̀sanyìn yẹn, pọ́lọ́sàn yẹn máa ń ríran. Tẹ́rì Aládé Ọlánìkẹ́ Ẹ̀sánjù Adéníkẹ́ òfin ẹ̀ káàbọ̀, ẹ má bínú. Ó lóun máa mú àbúrò mi yẹn lọ síbẹ̀. Àbúrò mi yẹn, ńgbà tó dọ̀dọ̀ ọlọ́sàn yẹn, ó wá béèrè àlàáfíà màmá màmá mi tó great grandmother mi tó ti kú. Ọ̀sanyìn yẹn jíṣẹ́. Ó béèrè ìyá ìyá bàbá ìyá ìyá bàbá mi tó ti kú, Ọ̀sanyìn yẹn jíṣẹ́. Ó tún béèrè bàbá bàbá mi tó ti kú, Ọ̀sanyìn yẹn jíṣẹ́ fún un. Àbúrò mi ò sọ fún ẹni tó mú lọ síbẹ̀. Àbúrò mi ní ibi tí lágbájá lòun mú un lọ, mi ìfẹ́ dárúkọ ẹnìyẹn torí ẹni tó mú lọ́ngbà yẹn, ó ti di big boy gan sìn, is a big boy, so mi ìfẹ́ dárúkọ ẹ̀. Àbúrò mi ló wá sọ fún mi pé ó láǹtí òun, ó ní ó tẹ̀ ti ròyìn Ọ̀sanyìn yẹn fún un. Ó nígbà tóun débẹ̀, ó lóun kọ́kọ́ fẹ́ mọ̀ bóyá ó nírọ́ lọ lọ́sàn yìí. Ó ní báwo ló yẹ kọ́ lọ́sàn yẹn, ó lórí yẹ pé kó rí fake, ó ní sọ Ọ̀sanyìn fake ni. So oríṣiríṣi ọlọ́ anybody lè pera ẹ̀ ní ọlọ́sàn yìí, but Ọ̀sanyìn tó jẹ́ Ọ̀sanyìn gidi, Ọ̀sanyìn tó jẹ́ Ọ̀sanyìn gidi, ìyẹn bàbá títí wa, ẹ a gbọ́ nínú ìtàn kankan pé ó ń gé èèyàn, pé ó ń jó èèyàn. A ò gbọ́ nínú ìtàn bẹ́ẹ̀. Ẹ ẹ̀dẹ̀ lè sọ pé látijọ́ tí wọ́n ti ń arrest àwọn èèyàn ní ìlú yìí pé wọ́n mú ọlọ́sanyìn kan. So tí àáfàá bá wá ṣe mistake àbó ṣe àṣemáṣe, tẹ wá ń fi style, tẹ wá fi ń tag ẹ̀ pé ẹ̀yin àáfàá ọlọ́sanyìn, ẹ̀yin àáfàá ọlọ́sanyìn, ẹ̀ ń try láti ridicule ìṣẹ̀ṣe nìyẹn, láti sọ pé ìṣẹ̀ṣe wa ló ń ṣe ibi, wípé ẹ̀sìn àjèjì tán kó wá, òun ló wá tún ìlú wa ṣe. Nǹkan tí ẹ̀ ń try láti sọ nìyẹn. Ẹ̀ ń try láti blackmail bàbá ńlá tiwa ni. And Ọ̀sanyìn tí ẹ̀ ń mess up yìí, torí Mr. Oríyọmí Hamzat, mo wò yín dáadáa, mi ò rí ẹ̀jẹ̀ Fúlàní lára yín. Tí n bá rí àwọn tó ní DNA Fúlàní, mo máa mọ̀, but you are a pure blood ọmọ káàárọ̀ àjíire ni ẹ́. So Ọ̀sanyìn yìí, àwọn ló protect àwọn baba ńlá titi ẹ láyé àtijọ́. Ọ̀sanyìn yẹn, òun ló protect àwọn baba ńlá ẹ láyé àtijọ́. Ọ̀sanyìn yẹn ni Olódùmarè fún ní ìmọ̀ àti òye pé ewé àti egbò, wípé tí wọ́n bá ní ọgbẹ́ nígbà tí òyìnbó ò tí wá sílẹ̀ wa, tí ò sí orthodox medicine, tí ò tí ì sí nǹkankan, Ọ̀sanyìn yìí, òun ni ó fún wọn ní, òun ló kọ́ wọn ní, òun lọ́lọ́run fún ní ìmọ̀ gbogbo ewé, ìwúlò ewé, tó jẹ́ wípé nínú Judaism wọ́n ní Jehovah Rapha, Raphael, wọ́n lòun ló mú ìmọ̀ ewé wá fún àwọn ọlọ́dọ̀ títí wọn. Ọ̀sanyìn ní Raphael títí àwa. Òun ni ó mọ̀ bọ́n ṣe ń fortify àwọn baba ńlá wa, tó jẹ́ pé nígbà tí wọ́n lọ tán, bá lọ tẹ̀lúdó tán, tí Ifá bá guide wọn, òun ló máa fún wọn ní gbẹ́rẹ́ gbogbo ẹ̀ tán fi ń gbé nínú igbó tí ẹranko búburú ò lè pa wọ́n jẹ. Òun ló àwọn ológun, gbogbo àwọn ọlọ́dẹ wa, Ọ̀sanyìn wọn ò lè ti Ọ̀sanyìn sẹ́yìn. Ọ̀sanyìn, gbogbo òkì ìbọn, Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, bullet proof, kó tó di pé òyìnbó gbé tiẹ̀ délé ní Ọ̀sanyìn ló ní gbogbo wisdom yẹn pátápátá, tó jẹ́ pé àwọn baba ńlá wa, a ní ọdẹ apẹrin, ọdẹ apẹfọ̀n. Ìgbà tí mo ìkéré, wọ́n ìpa erin, wọ́n pa erin ní Òkìtìpupa. Bẹ́ẹ̀ ni tọ́nà perin. So ọdẹ apẹrin, ọdẹ apẹfọ̀n táwọn baba ńlá wa ń wọnú igbó nígbà náà, Ọ̀sanyìn yìí ni òun ló protect wọn, òun ló fún wọn ní ìmọ̀ tí wọ́n fi lè gbé ejò tí òfin ní ṣe wọ́n léṣe, tí wọ́n á gba abẹ́rẹ́ ejò sára, tí wọ́n á gba gbogbo nǹkan. Òun ni òyìnbó ń pè ní immunization. Torí mo mọ̀ pé èsì tí òyìnbó bá rí immunization tí ejò òfin ní ṣan yín sí, tó bá ní kẹ́ wá gbà, ẹ lọ gbà. Tó bá ní kẹ́ wá gba immunization ìbọn, ẹ lọ gbà yẹn, ẹ nìyẹn wà òkè bọ́. Ẹ fẹ́ mọ nǹkan tí wọ́n pò pọ̀, ẹ fẹ́ mọ̀ pé nǹkan tí wọ́n pò pọ̀ tí wọ́n fi ṣe immunization tàwọn tí yẹn, òun náà ni wọ́n fi ṣe. Ṣùgbọ́n ẹ ní kankan against abẹ́rẹ́, nítorí pé àwọn òyìnbó wọ́n ti brainwash wa, so nǹkan títí wa kò ní ìtumọ̀ sí wa. Ọ̀sanyìn ṣebí herbal medicine, ó wà lára nǹkan táwọn Chinese fi tán fi ń rèlì lẹ́nìí. Tẹ bá lọ sí Chinese hospital ní London, ẹ mọ adúrò owó tẹ máa san. Èèyàn kan ní backache, £700 ló san. Yes, 700. Traditional medicine èyí tí Ọ̀sanyìn fi sílẹ̀ fún wa lẹ́yìn, tó wáyé pé a build lórí ẹ̀ ni, tó wáyé pé a build ní orí wisdom yẹn ni, ìyẹn nìkan gan ti tó wa láyé láti máa jẹ. This Ọ̀sanyìn, òun ni Ọlọ́run fún ní knowledge tí àwọn baba ńlá wa, ó ní nǹkan tó máa ṣe fún wọn, gbẹ́rẹ́ tó máa sín sí wọn lára, tí wọ́n máa pẹ́ nílé ayé, tí wọn kì í fi ń tètè ń kú. Ọ̀sanyìn ni orí túlu ni, migraine ni, gbogbo ẹ̀ ni. Ọdọ́mà orí fífọ́, ó mọ kí ọ ẹ̀. Orí túlù, ó mọ kí ọ ẹ̀. Ibà pọ́njú, ó mọ kí ọ ẹ̀. Ibà jẹ̀dọ̀jẹ̀dọ̀, ó mọ kí ọ ẹ̀. Gbogbo kò sí àìsàn náà nílé ayé tí Olódùmarè ò fún Ọ̀sanyìn ní wisdom láti lè wò. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ nínú nǹkan tí a kọ́ ni pé Olódùmarè gangan ló kọ́ Ọ̀sanyìn ní ewé àti egbò. Òun ló kọ́ Ọ̀sanyìn ní ewé àti egbò. Ìgbà táwọn ọ̀rúnmọlẹ̀ délé ayé, nítorí pé wọ́n wá sílé ayé bí ènìyàn ni, wọ́n wá sílé ayé bí ẹ̀dá náà ni. Ìdí tó ṣe ń pè wá ní ènìyàn ni pé ẹni tí a yàn ni wọ́n. That is the meaning of ènìyàn, the choosing. That is their name. So Ọ̀sanyìn yìí, òun ló ti ṣe èlò. Tó bá jẹ́ pé Ọ̀sanyìn, Ọlọ́run ò fún ní ọgbọ́n ewé àti egbò nígbà náà láti fi tọ́jú àwọn baba ńlá tiyín, báwo ni ẹ̀yin ṣe máa wà láyé lénìí? Will you ever be alive today? Ìgbà táwọn baba ńlá yín lọ ń tẹ igbó dó, tí wọ́n dá wà nínú igbó yẹn, ṣé ẹranko búburú ò tí nípa gbogbo wọn jẹ nínú igbó? Àbí gbogbo ibi tí wọ́n ń gbélé ní, ṣèbí igbó ló dìlú? Tó bá ń sọ pé ọmọ asa eré di ọmọ aṣọ ahéré dilé, ẹ mọ nǹkan tó ń pè láyéré ni. Ẹ jẹ́ bá mi show love and like, ẹ bá mi show love and like. Ẹ mọ nǹkan tó ń sọ pé tó bá sọ pé èèyàn sọ ahéré dilé ni, wọ́n sọ ahéré dìlú, kéèyàn máa gbé nínú ahéré, nínú igbó kìjikìji. Ẹ tó bá wọn sọ pé Ọ̀rúnmìlà, ọmọ àjókòó má jórun, ọmọ àjókòó má jẹlùjù, ẹ mọ nǹkan tó ń pè bẹ́ẹ̀ ni. Ìyẹn náà pè òyìnbó ń pè ní burning bush. Kó tó di pé Mósè yín dé ni wọ́n ti ń kí Ọ̀rúnmìlà bẹ́ẹ̀. Oríkì Ọ̀rúnmìlà nìyẹn o: ọmọ àjókòó má jórun, ọmọ àjókòó má jẹlùjù, ọmọ iná tí wọ́n rán síná. Kí ni mò ń gbìyànjú tí mò ń try láti sọ ni pé Ọ̀sanyìn yìí, òun ló ti protect àwọn baba ńlá yín for ages. Ọ̀sanyìn yìí lẹ wá ń ridicule just because of ànábì mọ́mọ́ ní ìlú ànábì mọ́mọ́. Yàtọ̀ sí pé wọ́n sọ pé ànábì mọ́mọ́ máa kó wa lọ sí ọ̀run, àlùjọ́nà nìkan ṣoṣo tí wọ́n promise wa. Kí ni oore wo ni Mọ́mọ́ ṣe fún ìran yín? Question tí mo ń béèrè lọ́wọ́ yín nìyẹn. Oore wo ni Muhammed ṣe fún ìran yín? Ànábì mọ́mọ́ wàsálélé, àbí mi ò mọ bẹ́ẹ̀ ṣe ń pè é. Oore wo ló ṣe fún ìran yín? Oore wo ló ṣe fún bàbá ńlá yín? Ṣé ìgbà kan wà tó ń sọ pé àwọn bàbá ńlá yín tù hòhò, tó jẹ́ pé ànábì mọ́mọ́ ló wọṣọ sí wọn lọ́rùn? Àbí ìtàn wà pé àwọn bàbá ńlá yín wà nínú igbó, tó jẹ́ pé ànábì mọ́mọ́ ló wá protect wọn? Oore wo ló ṣe fún ìran yín? Ọ̀sanyìn tó pay price, ká ní Ọlọ́run ò fún Ọ̀sanyìn ní wisdom, knowledge láti ṣe àwọn oògùn nígbà náà, táwọn baba ńlá wa bá bímọ, ewé àwọn oògùn ewé arùrù èyí tí wọ́n máa sè, tí obìnrin yẹn, tí gbogbo kíní ẹ̀jẹ̀ yẹn ò ní dì sára obìnrin yẹn, tí gbogbo àwọn ìyá wa bá ti kú, irú ìran báwo làbá ṣe wà lénìí? Every race lọ́lọ́run ti raise each hero fún wọn to preserve them, but àwa títí wa, àfi ká máa fi ẹnu ká máa bà tiwa jẹ́, ká máa bà tiwa jẹ́. So kí wàá ní exposure yín? Kí ni kíní Islam tẹ́ ń jà fún gan, tí ẹ tẹ́ ṣáà ń jà fún, tẹ́ ń jà fún, tẹ́ dẹ̀ torí bẹ́ẹ̀, torí mo gbọ́ pé àáfàá nìyí. Nǹkan tí mo ṣe kọ àáfàá nìyẹn pé ẹ ní mosque.
Pé ẹ ní mosque, bẹ́ẹ̀ ní mọ́ṣáláṣí nílé yín, pé àfáà nìyín, bóyá délé kéwú dẹ̀ náà lẹ ní Islam tẹ́ ń jà fún yẹn, ẹ pass sharia Islam. I've watched you. Oh, pass sharia Islam. Yes, tó bá jẹ́ pé Islam ti conquer ilẹ̀ káàárọ̀ àjíire, tó ń impose sharia, infidel nìyí. Yes, ọmọ káàárọ̀ àjíire tó pass sharia Islam kò pé 5%. Gbogbo àwọn tó ń pariwo lórí Facebook, lórí social media, wọn ò pé 5%. Number one, olórí ẹ̀ blasphemy nínú ẹ̀sìn Lárúbáwá láti pe God wọn ní orúkọ ẹlòmíì, pé ẹ pé Allah ní Olódùmarè is a blasphemy in Islam. Blasphemy ní Islam. Yes, mo bá ọmọ Lárúbáwá, ó sọ pé Allah can be another person only because if you call Allah another name, ará ilẹ̀ Lárúbáwá gangan ló sọ fún mi, when you call Allah another name, only you are changing the identity of Allah. Ó ní Allah will always be Allah and nobody. Àwọn kí ni mò ń gbìyànjú láti sọ ni pé same way àwọn Israelite, wọ́n ní Yahweh wọn, ẹ má fún lórúkọ míì, Hashem àwọn ni Hashem àwọn, you can't change their identity. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé and so many things tí wọn ò kí ń ṣe nílẹ̀ Lárúbáwá, gbogbo àwọn orin tẹ́ ń kọ fún Islam wọ̀nyẹn, tẹ́ bá wo bọ́n ṣe ń kọrin Islam nílẹ̀ Lárúbáwá, wọ́n máa ń kọ bí àwọn India ni. Irú àwọn Hinduism yẹn, òun ló yẹ kẹ́ máa sọ. Then àwọn oríkì Olódùmarè títí wa tẹ́ import fún Allah, heresy ní nílẹ̀ Lárúbáwá. Tẹ́ bá lọ sílẹ̀ Lárúbáwá ń sìn, tẹ́ bá kì í ní Mecca, wọ́n lè stone yín to death. Yes, all those oríkì tẹ́ import nínú ìṣẹ̀ṣe, àwọn oríkì tẹ́ import nínú ìṣẹ̀ṣe sínú Islam, tẹ́ bá ṣe ní ilẹ̀ Lárúbáwá, they can stone you to death. Wòlítì, ẹ̀ káàbọ̀. They can stone you to death. Rasheed Habib, ẹ̀ káàbọ̀. They can stone you to death. So kí ni mò ń gbìyànjú láti, kí ni mò ń gbìyànjú? Irọ́ ẹ̀ pọ̀. You don't know, you don't go to hospital, you free. Do you want to? I don't want to read this. Okay. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé they can stone you to death. So Islam tẹ́ ń ṣe is heretics, is fucking heretics, and that is why tó jẹ́ pé even when you see some truth in Islam, ẹ máa ma sọ pé kò rí bẹ́ẹ̀, because you are not doing it the way they presented it to you. You are not doing it the way the people that have the religion practice it. Yes, another deception that they have told us for a very long time ni pé èṣù baba ńlá tiwa ni Satan Islam. Ẹ bá mi show love and like, wọ́n fẹ́ flag post yìí. Ẹ bá mi show love and like, ẹ bá mi show love and like, wọ́n fẹ́ flag post yìí. Ẹ bá mi show love and like, ẹ bá mi show love and like, ẹ bá mi show love and like, ẹ bá mi show love and like. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé baba ńlá wa ní èṣù ẹ̀sìn yín, why tó ṣe jẹ́ pé Kaaba ní shrine Islam ní èṣù wà, ní Satan wà? Because ibi tí wọ́n ń sọ òkò sí yẹn is a shrine. Àbẹ́yìn ọmọ ni. Tẹ́ bá lọ kà á online, wọ́n á ní the last round of Islamic ritual is to stone Satan. Why tó ṣe jẹ́ pé Kaaba ni wọ́n ti ń stone Satan? Why tí wọ́n ṣe wá máa stone ẹ̀ nílẹ̀ káàrọ̀ àjíire? So tí wọn ò bá ní nǹkan kan tó wà significant, tó bá fẹ́ sọ̀kò sọ́ Bàtálá ń sìn, ṣèbí ibi tán gbọ́ Bàtálá wà nífẹ̀ẹ́ náà máa sọ̀kò sí. Ká ní pé ìsìn wọn fẹ́ lọ máa jùkò fún Ọbàtálá, ṣèbí temple Ọbàtálá nífẹ̀ẹ́, ṣèbí bẹ́ẹ̀ náà á ti lọ máa jùkò. Tó bá fẹ́ máa jùkò fún Ọ̀sanyìn, ṣèbí ibi tọ̀sanyìn wọlẹ̀ sí ní Ìsábà Èkìtì, ṣèbí bẹ́ẹ̀ náà lọ máa jùkò sí. Tó bá fẹ́ máa jùkò fóògùn, ṣèbí Ìrẹ́ Èkìtì náà ti lọ jùbò fóògùn. Tó bá fẹ́ jùkò fún Ṣàngó, ṣèbí Ṣàngó Ọya ilé Irá ní kínní wọlé sí, Ṣàngó wọlé sí Kòso, ibi tí Ṣàngó wà náà wà bẹ́ẹ̀ o, ṣèbí ibi tí Ṣàngó wọlé sí náà ti lọ máa jùkò. So báwo ni wọ́n ṣe máa lọ jùkò fún èṣù ní Mẹ́kà? Èṣù gbé Mẹ́kà ni, ṣèbí ilẹ̀ káàárọ̀ ajíire ló wọlé sí. So common sense láti sọ fún wa pé Satan ó Mẹ́kà ló ń gbé and is part of the religion. Another thing tí mo fẹ́ kó yé yín ni pé òkò tẹ́ ló ń sọ yẹn, ẹ̀yin mọ̀ significance ẹ̀ ni, because they won't show you the whole truth of the religion. Bọ́n ṣe ní ká máa blackmail Satan Tí àwọn dẹ̀ ní shrine ẹ̀ ní ọ̀dọ̀ títí wọn. Kí ló dé tí wọ́n ṣe close down shrine Satan? Allah àti Satan ọ̀tá ni wọ́n, but Satan wà nínú shrine Allah. Allah àti Satan, they are opposite, they are ọ̀tá. Satan ni ọ̀tá Allah, but Satan is in the shrine of Allah. How come Satan is in the ló wà nínú shrine yẹn for thousands of years tí wọn ò dẹ̀ gbé kíní Satan kúrò ńbẹ̀? Ìyẹn ojúbọ bí wọ́n ti ń ju tó máa ju tó máa tó ń throw stone sí níbẹ̀ yẹn. Why tí wọ́n ṣe gbé kúrò ńbẹ̀, tí wọ́n dẹ̀ ń parọ́ fún wa? Because wọ́n á ní èṣù ni o, èṣù ni o. Wọ́n dẹ̀ sọ pé Satan ló responsible gbogbo problem ayé. Satan tí wọ́n ló responsible fún gbogbo problem ayé yẹn, ilẹ̀ Lárúbáwá náà ti lọ́ ń jùkò fún. Wọn ò jùkò fún ní ilẹ̀ káàárọ̀ àjíire. Báwo ni àwọn baba ńlá wa ṣe wá dá problem ńlẹ̀ sílé ayé? How did they create problem? Then ìgbà tí Allah pa, tó ń fi omi pa ilé ayé rẹ́, kí ló dé tí Allah ò ṣe pa Satan rẹ́? Why tí Allah ò ṣe eradicate Satan? Nígbà tí Allah ló dá ilé ayé yìí, Allah ló dá gbogbo wa, Allah ló ṣe everything. Allah dẹ̀ mọ̀ pé ìṣòro kan ṣoṣo tóun ní, òun ni Satan. Allah ò dẹ̀ lé, kò dẹ̀ pa Satan run. Allah ó ní agbára láti lè ṣe. Allah dẹ̀ mọ̀ pé Satan o, problem ni fún ẹ̀yin àwọn ẹ̀dá tí òun ní, ṣùgbọ́n Allah dẹ̀ mọ̀ pé this Satan, òun ló máa mislead wa tá a fi ní gbọ́ràn sí òun lẹ́nu. Allah pa gbogbo èèyàn rẹ̀ pátápátá, Allah wá fi Satan sílẹ̀. So ta ló wá responsible gbogbo problem ta ní? Who is the cause then? Ta ló cause ẹ̀ then? Ta ló cause gbogbo rebellion? So tẹ bá wá sọ pé Satan ló ń ṣe àwọn àfáà, kò ń ṣe bàbá ńlá wa, kò ń ṣe èṣù bàbá ńlá wa ló ń ṣe wọ́n. Satan yẹn, ilẹ̀ Lárúbáwá ló ń gbé, kò gbé ní ilẹ̀ wa, kò gbé ní ilẹ̀ wa, because tó bá jẹ́ pé èṣù bàbá ńlá tiwa òun ni Satan Islam, òun ni Satan Christianity, òun ni Satan Judaism, ó yẹ kí even orúkọ Satan nínú Judaism ló ń jẹ́ Samhel, Samil ló ń jẹ́ nínú Islam. Samil, Samil, Ishmael, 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 Samhil, òun ni orúkọ Satan nínú Islam. Samuel òun ló ń jẹ́ nínú Judaism. Àwọn Christian nìkan ṣoṣo ni ò reveal identity ẹ̀ fún wa. Tá bá dẹ̀ máa wo Samuel, Samuel òun ni Samuel. Ṣé wọ́n ń jẹ́ Samuel nílẹ̀ káàárọ̀ àjíire? Ṣé wọ́n ń jẹ́ Samuel nílẹ̀ káàárọ̀ àjíire? Wọn ò ń jẹ́ Samuel ní ilẹ̀ káàárọ̀ àjíire. Wọn ò ń jẹ́ Samuel nílẹ̀ káàárọ̀ àjíire. So torí gbogbo history yìí tẹ̀ ń tag mọ́ tradition wa lénìí, this history did not even mention, kò dárúkọ ilẹ̀ wa. Àáfàá kan sọ fún mi pé Islam sọ ìtàn àwọn alẹ́bọ. Mo wá sọ fún pé ṣé Islam sọ ìtàn ilẹ̀ káàárọ̀ àjíire àbí ilẹ̀ àwọn tó gbé nílẹ̀ Lárúbáwá? Ṣé ìtàn àwọn baba ńlá tèmi ni Islam sọ ni? Ṣebí àwọn neighbor ẹ̀ ni wọ́n sọ. Kò sọ ìtàn àwọn baba ńlá mi náà. Gbogbo súrà yẹn, kò sódùduwà ń bẹ̀, kò sọ́bàtálá ń bẹ̀, kò sóògùn ń bẹ̀, kò sí Ọya ń bẹ̀, kò sí gbogbo wọn ń bẹ̀ náà. So kí wàá ní reason tí ẹ ṣe máa bà àwọn baba ńlá wa jẹ́? Amos, ẹ̀sìn àbáláyé ń pa ìbejì. Irọ́ yín pọ̀. Kí ló dé táwọn káàrọ̀ ajíire ṣe ní òrìṣà ìbejì nígbà tí ẹ̀sìn àbáláyé ń pa ìbejì? No, kí ló dé tí wọ́n ṣe ní òrìṣà ìbejì? Ṣé o mọ̀ pé ìbejì ní ilẹ̀ wa, pé ara òrìṣà ni wọ́n? Òyìnbó wo ló wá stop bọ́n ṣe ń pa ìbejì? Ṣé òyìnbó ló mú kọ́ṣọ̀ akẹ́yìndé gbẹ̀gbọ́n wá, àbó òyìnbó ló ṣẹ̀ wá kọ́ wọn ní èrè pé kọ́ máa ṣèrè fún ìbejì? Ẹ̀sìn àbáláyé ń pa ìbejì. Ẹ̀sìn àbáláyé ó ń pa ìbejì lóòótọ́. No, mo rí reply ẹ lórí nǹkan tí mò ń sọ lọ ni o. So ṣé ẹ̀sìn títí ẹ yẹn tí ò pa ìbejì, wo bí wọ́n ṣe pa gbogbo ayé. God yín tó ní kí wọ́n gé orí àwọn, kí ló dé tí wọ́n ṣe act wọ́n tẹ̀ ti fi act fíìmù, àwọn tó ń ṣe fíìmù lẹ́ka àwọn Yorùbá fíìmù kọ́ tiẹ̀ act fíìmù yẹn, bí wọ́n ṣe bẹ́ orí gbogbo àkọ́bí ní Egypt, tí wọ́n mú gbogbo wọn, tí wọ́n mú orí wọn, tí wọ́n bẹ́ dànù, bí àwọn Judah ṣe invade ibì kan ní Canaan, ibi tọ́nà pín fún wọn, tọ́nà bẹ́ orí èèyàn 5,000 lọ́jọ́ kan ṣoṣo. Yes, kí ló dé tí wọ́n ṣe fìyẹn ṣe fíìmù? Àbáláyé òun lè máa tag, tẹ́ máa pè lórúkọ burúkú. So Ifá ti lọ. So wọ́n dẹ̀ sọ pé ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró, òun lá lè sọ yes, because tó bá jẹ́ pé ìbàjẹ́ tí àwọn èèyàn wa tí wọ́n ti tàn wá, Tí a fún ìṣẹ̀ṣe ni, kò yẹ kí ìṣẹ̀ṣe tàn káàkiri. Ìṣẹ̀ṣe ti wà ní gbogbo ayé. Bẹ́ẹ̀ ni, babaláwo kinní wà, babaláwo China, Japan, gbogbo ẹ̀ ló wà online, Australia, all over the world, America, Cuba, Brazil, all over the world ni wọ́n wà. Kò dẹ̀ sí ibi tí wọ́n ti ń sin Ifá ní gbogbo àgbáyé. Olódùmarè àti àwọn irúnmọlẹ̀ ni wọ́n jìjọ ń sìn. So kí ló dé tí wọ́n ṣe máa sin Olódùmarè mọ́ àwọn Michael, Gabriel, Uriel, tó bá jẹ́ pé ìkankan náà ni? No, tó bá jẹ́ ìkankan ni, tó bá jẹ́ ìkankan ni, àwọn tó dẹ̀ ń sin èṣù, wọn ò rí èṣù bí ọ̀tá ayé, torí nǹkan tí Ifá sọ nípa èṣù òun ni wọ́n ń ṣe. So tó bá jẹ́ pé ìkankan náà ni, tó bá jẹ́ ìka Prophet Kọ́láwọlé, tó bá jẹ́ ìkankan náà ni, ṣèbí ó yẹ kí àwọn tó ń sin Olódùmarè, tó ti sin Olódùmarè nínú ẹ̀sìn, tó ti gba ìṣẹ̀ṣe wa, ó yẹ kó máa àjọ ànábì mọ́mọ́ ló yẹ kó jẹ́ òjíṣẹ́ ìkẹyìn. Yes, de àwọn Michael, àwọn Gabriel, tó ráwọn òyìnbó ló gbà á o. Àwọn òyìnbó ló gba wèrè ẹ̀ gidi o, tó nílé ìjọsìn, tó ṣe gbogbo ẹ̀ o. Kódà wọ́n tún bẹ́yìn náà ṣe lọ ń kọ́ èdè Lárúbáwá, tẹ rò pé èdè Lárúbáwá lẹ máa sọ ní ọ̀run, òun lẹ máa sọ ní àlìkìámọ̀. Gbogbo àwọn náà tún wá ń kọ́ èdè titi wa. Ẹ káàbọ̀ jàre. Àwọn náà tún wá ń kọ́ èdè titi wa. Bẹ́ẹ̀ ni, gbogbo èdè Lárúbáwá tó sọ fún yín pé òun lẹ máa sọ lọ́run, ẹ lọ Google ẹ̀. Aramaic ṣáájú èdè Lárúbáwá náà. Gbogbo àwọn biblical heroes yẹn, wọ́n ò sọ Arabic language. Ìgbà wo ni Arabic language ṣẹ̀ṣẹ̀ dé? Kò ì pé 2000 years. So ṣe Allah ò gbọ́, Allah ò gbọ́, Allah ò ní èdè until ìgbà tó ṣẹ̀ṣẹ̀ develop? Torí àáfàá kan sọ, ó ní pé Lárúbáwá yẹn gangan gan ní èdè tí Olódùmarè yọ́nú sí. Lárúbáwá yẹn dẹ̀ ní èdè tí wọ́n máa sọ ní òde ọ̀run. Àáfàá kan ó lecture wa bẹ́ẹ̀, ó ní Lárúbáwá yẹn ní èdè tí Olódùmarè títí wa, ó lóun òun ní èdè tó yọ́nú sí Ọlọ́run ọba. Ó ní so Lárúbáwá yẹn dẹ̀ ló máa sọ, but èdè Lárúbáwá yìí, Abraham ò sọ, Ibrahim yín kò sọ, Mose ò sọ. Aramaic ni wọ́n sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo Mecca yẹn, Aramaic language náà sọ. It's just another language wọ́n develop. Èdè míì tí wọ́n padà develop ni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń sọ. So Aramaic ni wọ́n sọ. Mo ṣe máa ń like àwọn Júù, wọn kì í tọra wọn. Wọn Aramaic ni wọ́n sọ. Àwọn náà máa sọ fún yín, àwọn Júù máa sọ ẹni tó develop modern Hebrew tí wọ́n ń sọ. Wọ́n kàn máa pick nínú Aramaic sínú ẹ̀ ni. Aramaic ni wọ́n sọ ní gbogbo àwọn tó títí di time Jésù, Aramaic ni wọ́n sọ pátápátá. So Aramaic yìí, òun ni àwọn Júù ń pè ní èdè Elohim, àwọn tó rọ̀ láti ọ̀run. So tó bá wá jẹ́ pé Aramaic yẹn ní èdè àwọn tó rọ̀ láti ọ̀run, so èdè wo wá ní Allah ń sọ sí wọn tó fi wá jẹ́ pé àwọn tí wọ́n pè ní, tí wọ́n sọ pé àwọn extraterrestrial being tó wá sílé ayé, tí wọ́n ní wọ́n ti wà ní planet kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó yẹ pé àwọn ló tẹ̀lé ayé dó, bó ṣe wà nínú kinní àwọn Judaism yẹn, 201 làwọn pè é, báwa ní 401. Okay, tó dẹ̀ jẹ́ pé Aramaic ni wọ́n sọ. So àwọn tó sọ Aramaic yẹn, èdè wo ni Allah ń sọ sí wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó dé, kan tó wá sọ Aramaic language? Èdè wo ni? Kódà Adamic language gan, Àkókò ni wọ́n ti sọ. Àkókò ni wọ́n ti sọ Adamic language. Mo ṣe study débẹ̀ ni. Ìbáramu Àkókò ni wọ́n ti sọ Adamic language. Ìbáramu, Ìkáràmù, Ìyànì, Ìyòtù, ibi tí Adamic language ti wá nìyẹn. Language of the first man, the first man created from clay. Ìtumọ̀ Adam ni pé ẹni tí a fi amọ̀ dá. Ìgbà tí wọ́n ń sọ nínú group tí mo wà ńgbà yẹn, tí wọ́n ń sọ, tí wọ́n ní kò sẹ́ni tó ń sọ èdè yẹn mọ́ nílé ayé, mi ò kí ń identify ara mi. Wọ́n ní ń dẹ́ o, ń dẹ́ o, ń dẹ́ o yẹn mí ní ẹ̀ ńlẹ́ o. Quote me, ẹ lọ bèrè lọ́wọ́ gbogbo, ẹ lọ gbogbo náà ti ń sọ ìdẹ lákòókò. Ìkáràmù ni, Ìkáràmù ni wọ́n ti ń sọ ìdẹ. Tí wọ́n bá dẹ̀ ń sọ irú Yorùbá tá à ń sọ yìí, ó máa ń dùn lẹ́nu wọn yàtọ̀. Àwọn ló máa ń sọ pé ń dẹ o, ṣé é ṣe o, ọtí. Àwọn èdè yẹn ni wọ́n pè, ó wà nínú Talmud àwọn Júù. Òun ni wọ́n pè ní first language. Ẹni tí wọ́n kọ́, kì í ṣe Aramaic hold ju Adamic lọ o. The first man, wọ́n ní bọ́n ṣe create ẹ̀, ìgbà tó fẹ́ sọ̀rọ̀, according to the ìwé tí wọ́n ní dání, wọ́n nígbà tí wọ́n ẹni tí wọ́n kọ́kọ́ dá, ìgbà tí wọ́n fún ní life tó fẹ́ sọ̀rọ̀, ó ní ń dẹ́ o, Ǹdẹ́ o, ǹdẹ́ o ni wọ́n ló sọ ǹdẹ́ o. Wọ́n wá ní kò síbi tó ti ń sọ ǹdẹ́ mọ́ nílé ayé, bọ̀ wọ́n ń sọ lákòókò, wọ́n ń sọ ní Àkókó. Kí ni wọ́n dẹ̀ ń pè ní Àkókó? Àkókó rìgbò àkọ́kọ́. Yes, ẹni tó kọ́kọ́, àwọn tó kọ́kọ́ rí Ìgbò, Ìgbò mẹ́kùn òye, àwọn ni. So Àkókó ní Ìkáràmù, Ìbáramù Àkókó. Kó bá tiẹ̀ jẹ́ pé ìtàn àwọn Ìbáramù gan-an lọ tán lọ invent orúkọ, because ẹ bá lọ study ancient Egypt, wọ́n máa sọ pé Ìbára Amun, Ìbára Amun, pé Ìbára Amun yẹn náà ti ibẹ̀ náà ti create amen, Amun, Amuran, Bara Amuran. Yes, tẹ́ bá lọ study ancient Egypt, ẹ rí ń bẹ̀. And we have Ìbáramù Àkókó. We have Ìbáramù Àkókó, which is the place that tó ti sọ Adamic language, tí wọ́n ti sọ Adamic language, the first created man from clay, the first person tí wọ́n ní wọ́n dá, wọ́n fi amọ̀ dá. Àkókó ní èdè yẹn wà ní ilẹ̀ káàrọ̀ àjíire. Ilẹ̀ káàrọ̀ àjíire ló wà. So which means pé ìgbà tán láwọn òyìnbó wá sọ́dọ̀ Ọ̀rúnmìlà, tó wá extract knowledge, gbogbo knowledge tó ń gbé lọ nìyẹn pátápátá. Gbogbo knowledge tó ń gbé lọ nìyẹn pátápátá. So kí ni mo wá fẹ́ sọ ni pé nípa ti àwọn àfáà tí wọ́n ń ṣe àṣemáṣe, àfọwọ́fà wa ni, àfọwọ́fà àwọn baba ńlá wa ni. Reason ni pé kì í ṣe àwọn baba ńlá ancestor, àwọn bàbá tó gba ẹ̀sìn àti àwa ọmọ tí a mọ ìyá ọ̀ṣọ́ ju ọ̀ṣọ́ lọ. Ìgbà tí àwọn baba ńlá wa kọ́kọ́ gba Islam, tó ń gba Christianity, wọn ò ju ìṣẹ̀ṣe wọn sígbó. Gbogbo tó bá bímọ ńgbà náà, wọ́n á ṣe ẹsẹ̀ ńtáyé ọmọ, wọ́n á ṣe gbogbo ẹ̀. Nínú tradition wa, ẹsẹ̀ ńtáyé tí wọ́n ń ṣe ó nídìí. Tí wọ́n bá ti bí ọmọ, wọ́n á ṣe ẹsẹ̀ ńtáyé ọmọ, wọ́n á mọ òrìṣà orí ọmọ. Gbogbo nǹkan tó yẹ kán ṣe fọ́mọ yẹn, wọ́n á ṣe. Àwọn nǹkan èèwọ̀ ọmọ yẹn, wọ́n á ti kà fáwọn òbí ẹ̀ láti kékeré. Kí ni wọ́n torí ṣe gbogbo eléyìí? Ni pé torí àwọn destiny, àwọn tó máa ń change destiny ni òun náà ṣe ń ṣe. Ìgbà tí wọ́n dẹ̀ ń ṣe, mi sọ pé I never say Adam and Eve my ancestor. I never said it. Mo ní Adamic language. Adam mean a life created from clay. Mi ò sọ kí ló kàn mí pẹ̀lú Adam. Adáàmọ̀ nítumọ̀ Adam. Ada, life created from clay. Adama in Hebrew. Adama in Hebrew ni Adama. Ada mean create. Ada in Hebrew mean we create. Ó jọ èdè wa, Aramaic ni. Ama, ama is clay. Kí ni wọ́n ń pe amọ̀ lóńdó? Ama. Gbogbo àkókò yẹn, ama ni wọ́n ń pamọ̀. Ama ni wọ́n ń pè amọ̀ ìsọ̀yọ́. So Adam does not mean anything evil or any awawu. I'm just telling you, means a life that created from clay. Yes, àwọn tí a fi amọ̀ dá ló ń jẹ́ Adamic. So we are all Adamic. We are Adamic nature, Adamic nature. So that is who we are. So gbogbo tí evil, I don't want to be ọmọ bí tí evil ti wá, but that's Adamic nature. That's the life that comes from clay. Àwọn Rome ló develop gbogbo rádaràda, but the word Adam is for every life come from clay. But ìyẹn kọ́ la fẹ́ sọ. So kí ni à ń gbìyànjú láti sọ ni pé àwọn tó ń misbehave, ìgbà tí àwa bẹ̀rẹ̀ sí ní grow nínú ẹ̀sìn àjèjì, a sọ pé orí àwọn baba ńlá wa ò pé mọ́. Christian, wọ́n kúrò ní, wọ́n bẹ̀rẹ̀ sí preach against ìṣẹ̀ṣe. Ẹ má ṣe ẹsẹ̀ ntáyé fọ́mọ o, ẹ má ṣe léyìí, tẹ́ bá ti ṣe, ẹ máa lọ hellfire. Àwọn Muslim náà ní tán bá ṣe, àwọn náà lọ sí, àwọn náà máa jóná. So àwọn ajogun, bí àwọn nǹkan tá a kọ́, àwọn ajogun ló ń kó sí inú gbogbo àwọn ọmọ tó misbehave yẹn. Àwọn ajogun ló ń wọnú wọn. Àwọn ajogun, bẹ́ẹ̀ ni, àwọn ajogun ló ń tì wọ́n tán fi ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe, torí pé nǹkan tó yẹ kí wọ́n ṣe, wọn ò ṣe é. Àwọn ọmọ yẹn ń jẹ èèwọ̀. Èèwọ̀ ló ń ṣiṣẹ́ òdì nínú ayé gbogbo wọn pátápátá. Ẹlòmíì tó bá ṣe nǹkan tó ṣe yẹn tó, ojú ẹ̀ á clear pé kí ni mo ṣe yìí. Àwọn ajogun, ẹ ṣe jàre. Adáàmọ̀, ẹ ṣe, my prophet. Adáàmọ̀, creator, yeah, creator of clay, life created. Even tí bá sọ fún yín gan, tí bá tó wá pa yín lẹ́rìn, tí bá tó wá sọ fún yín pé, ṣé mọ̀ pé tí bá tó wá sọ fún yín pé odù wà lára Ádámọ̀ yẹn, odù yẹn ni pé wisdom of creation of life from clay. Bẹ́ẹ̀ ni, Wisdom of creation of life from clay, Odu Adama, that is it. That is the full. But tí àwọn bíbá fẹ́ pé wọ́n lè ní do. That is the real word. Odu Adama is pure èdè káàárọ̀ àjíire ni. I've known this for over 5 years. I have known this for over 5 years. Wisdom tá a fi create life. Àwọn wo ló ń pe amọ̀, ló ń pe clay ní amọ̀ all over the world? Kì í ṣe àwa là ń pè bẹ́ẹ̀ ni. Mo tiẹ̀ pàdé máà ní Ìgbò kan gba ẹ̀, researcher ni. Ó lóun fi ti 20 years ṣe research lórí African kínní. Ó ní àdámà yẹn, ó ní Ìgbò ni. Ó ní àdámà màkèlékèlé àdámà, ìmọ̀ wọ́n ṣe ń kọrin wọn yẹn, àdámà. Mo wá lọ wá túmọ̀ àdámà lédè Ìgbò. Amọ̀, àmà lédè Ìgbò kì í ṣe clay. Máa yẹn ní èdè Ìgbò ni wọ́n fi sọ, but àmà in Igbo language kò túmọ̀ sí. Báyẹn sọ pé odù àdámà yẹn, ó ní Ìgbò ló ń refer sí, but àmà ní èdè Ìgbò, odù àdámà lédè Ìgbò kò túmọ̀ sí wisdom of creating life from clay. It's a direct èdè káàárọ̀ àjíire, direct ni. Odù tí a fi dá amọ̀, tá a fi sọ amọ̀ di life created from clay, wisdom of creating life from clay, ìtumọ̀ Ádámọ̀ nìyẹn. So we are all Adamic. Ádámọ̀ is just àwọn òyìnbó ló kàn wá Adam fún yàn fún orúkọ kan. Gbogbo ẹni tó fi amọ̀ dá, and kì í ṣe gbogbo aláfamọ̀dá o, but it is not today's story. Àwọn tó fi igi dá wà, but àwọn tí wọ́n fi amọ̀ dá gangan gangan gangan, àwọn lẹ́ni tí a yàn. So why are they misbehaving? Why are Christians misbehaving? Kí ló dé tí ẹ fi rí àwọn ọmọ obìnrin tó máa wá? Nígbà tí mo kéré, ẹ lè rí ọmọ káàárọ̀ àjíire tó máa wá sí orí, tó máa wá síta gbangba, tá sọ pé à kò sí ro okó tóun ò lè dó o, òun lòún wà létí beach báyìí o, ẹ wá bá òun sùn o, kìíní kan o, à ń retí yín o, owó wa la fi gbéra wá bí o, àti ìrèyàn kankan kó wá bá wa sùn láti ìgbà tá a ti wà ń bí. Yes, kò sí ọmọ káàárọ̀ àjíire tó máa ṣe nígbà yẹn. Ṣùgbọ́n nísìnyí, ẹ wo nǹkan táwọn ọmọ dà, just because ẹ ti deny àwọn ọmọ wọ̀nyí of their òrìṣà orí. You deny them of their òrìṣà orí. Ẹ dedicate àwọn ọmọ wọ̀nyí fún foreign god. So foreign god ẹ dedicate àwọn ọmọ yìí fún, àwọn ìwà ń hùwà bíi àwọn foreign god wọ̀nyẹn, because ẹ separate àwọn ọmọ yìí. Ifá ní ẹni tájá bá wá sọ̀dọ̀ lajá ń bá lọ, ṣùgbọ́n ìgbà tí ó délé ayé, ẹ wọ́n yọ wá, ẹ yọ wá kúrò lọ́dọ̀ àwọn baba ńlá wa. Ẹ dedicate wa fún àwọn foreign god. So tí àwọn èèyàn wa bá wá ń hùwà bí àwọn ará foreign god tí àwa dedicate, ẹ máa wá tún bú ṣẹ̀ṣẹ̀, ẹ ní àwọn ìṣẹ̀ṣe ló kọ̀ sí ẹ̀. Ṣé ìṣẹ̀ṣe ló ní kẹ́ ẹ dedicate àwọn ọmọ fún foreign god? Ìṣẹ̀ṣe ló ní? Gbogbo fíìmù táwọn ò ń sin àwọn òyìnbó, ìgbà tí mo kéré, bàbá mi kì í jẹ́ káwọn fíìmù òyìnbó. Òun lẹ máa ti ráwọn òyìnbó tí wọn ò ní wọ pátá, tí wọ́n á máa jó ní ìhòhò ńgbà náà, tí wọ́n á máa jó ní club, tí wọ́n á máa lẹ̀ dímọ́ irin. Gbogbo ẹ̀ làwọn ọmọ wa ti ń ṣe é sí o. Ẹ̀ tún ní àwọn ìṣẹ̀ṣe ló ń ṣe wọ́n. Ìṣẹ̀ṣe òun náà ló ń ṣe wọ́n. Gbogbo ẹ̀ là ń wò ní kékeré, la wò ní kékeré. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé nígbà tó jẹ́ pé a ti yọ àwọn ọmọ wọ̀nyí kúrò nínú ọ̀nà wọn, wọn ò ṣe nǹkan tó yẹ kán ṣe fún wọn. À ń fún wọn léèwọ̀ jẹ. Àwọn Lárúbáwá, wọ́n ní oúnjẹ ìbílẹ̀ wọn. Téèyàn bá lọ gbélẹ̀ Lárúbáwá sí, tó bá jẹ oúnjẹ ìbílẹ̀ Lárúbáwá jù, ó máa gbòdì lára ẹni náà. Bẹ́ẹ̀ ń gbé ìlú òyìnbó, ẹ rí i pé àwọn èèyàn wa lákùgbà tó kọ́kọ́ wá sí ìlú òyìnbó tí wọn sì máa kó oúnjẹ wá, ẹ rí báwọn èèyàn wa ṣe máa ń tóbi bàǹtùbàǹtù, tí wọ́n á sanra bẹ̀m̀bẹ̀bẹ̀m̀bẹ̀. Àwọn òyìnbó dẹ̀ ń jẹ oúnjẹ yìí, kò rí bẹ́ẹ̀ lára wọn. Ọlọ́run ti fún àwọn òyìnbó lóúnjẹ títí wọn. Ọlọ́run fún bá a tún ṣe súnmọ́ra wa tó, àwọn oúnjẹ kan wà tí Ìgbò oúnjẹ tí mi ò, tí oúnjẹ Ìgbò kan wà tí mi ò mọ̀ jẹ. Ọlọ́run fún àwọn èèyàn dúdú lóúnjẹ tiwọn. Ọlọ́run fún àwọn òyìnbó lóúnjẹ tiwọn. Even àwọn ará náà, mo ti bá èèyàn tó wá láti bíi Sudan gbé rí, kò sóúnjẹ ẹyọ kan tó ń sè tí mo lè jẹ. Oúnjẹ ìlú ẹ̀ nìyẹn, ṣùgbọ́n kò mi ò lè jẹ kankan bẹ̀. Òun ló kọ́ mi ní rice yìí o, ṣé púkà ni àbí ó ní rice kan tó máa ń sè báyìí. Nítorí bẹ́ẹ̀, èmi náà wá lọ ra rice yẹn. Ìyẹn nìkan ṣoṣo ni mo lè jẹ ní gbogbo oúnjẹ. Òun nìkan ni mo lè jẹ.
So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé Ọlọ́run fún wa ní weather. Ẹ ṣé jàre, uncle. Ọlọ́run fún wa ní weather títí wa. Ọlọ́run fún wa ní everything. You can ask your question, you can ask your question. Ọlọ́run fún wa ní gbogbo nǹkan títí wa, ṣùgbọ́n bẹ́ẹ̀ náà ló ṣe fún wa ní ẹ̀sìn títí wa. So how come tí a bá jẹ oúnjẹ wọn jù, á gbòdì lára wa? So kí ni reason tó ṣe wá jẹ́ pé Ọlọ́run ti fún àwa náà ní àṣà àti ìṣe títí wa, tá a wá sọ pé àṣà àti ìṣe títí wa yẹn o kò ní ìtumọ̀ sí wa mọ́ o, àṣà aláṣà, ìwà oníwà? So báwo lẹ̀wọ́n ṣe máa ń bá ṣàṣà aláṣà tó dẹ̀ máa, báwo lẹ̀wọ́n lè ṣe ní hùwà oníwà? Èyí ò lè ṣe àṣà aláṣà kó má hùwà oníwà. 200 years ago, kò sí baba ńlá wa kọ̀ọ̀kan tó ń ṣépè fáwọn baba ńlá ẹ̀. Kò sí baba ńlá wa kọ̀ọ̀kan tó máa dúró síta tá máa gbé baba ńlá ẹ̀ ṣépè. Ṣùgbọ́n ìran tiwa ń sìn kọ́, nítorí pé akẹgbẹ́ àwọn baba ńlá tiwa la máa fi ń ṣẹ́ èpè. Mo rí àwọn tó jẹ́ pé, mo rí àwọn tó jẹ́ pé torí program tí mo ṣe tá a ti mọ́ra tipẹ́, àwọn kan rí mi, wọ́n sá lọ. Wọ́n rí mi bí èèyàn burúkú, especially kíní tó tiẹ̀ wà lórí mi yìí. Mo rí mú àkàn tó sọ fún mi nígbà kan tó bá kàn ti rẹ́ yọ owó ìbáyìí, ó lóun á ní obìnrin burúkú yẹn tó ti dé, obìnrin tó ṣẹyọ owó. Mo ní wow, gbogbo eléyìí kò ní kankan ṣe pẹ̀lẹ́sìn, kò ní kankan ṣe pẹ̀lú àṣà, kò ní kankan. It has to do with my own tradition and culture. Àwọn baba ńlá mi máa ń tó àwọn ìyá tèmi nígbà tán wà láyé, wọ́n máa ń fi owó, wọ́n máa fi ń to ara ni. Àwọn máa ń fi owó ṣe ẹ̀ṣọ́ ni. Owó ní, and this is the king of money, ọba owó lélẹ̀, because nǹkan àkọ́kọ́ ní àwọn baba ńlá tèmi dẹ̀ máa fi ń ṣẹ̀ṣọ́ ni. Ìyá Ọ̀ṣun máa fi ń ṣẹ̀ṣọ́ ni, Ọya ni, Ajé Olókun ni, nǹkan tí gbogbo wọn fi ń ṣe ẹ̀ṣọ́ ni. Ìlàjẹ kingdom, Ìlàjẹ, gbogbo ọmọ káàárọ̀ àjíire. Anything I'm talking is about káàárọ̀ àjíire. Anything I'm talking is about all káàárọ̀ àjíire, Odùduwà kingdom. We are all ọmọ káàárọ̀ àjíire náà. Gbogbo ọmọ ilẹ̀ Oòduà, gbogbo àwa ọmọ ilẹ̀ Oòduà ayé, àwa ọmọ tí olú ìwà bí, we are all, it's all about us. We are not, we are one. Àwọn baba ńlá mi fi ń ṣẹ̀ṣọ́ ni. That's why tí mo ṣe fi ń ṣe ẹ̀ṣọ́, mo fi ń ṣe ẹ̀ṣọ́ sí ara mi. Yes, ẹni tó bá rí kinní kan, ẹni tó bá, yes, àwọn èèyàn wa lè ní, they are no longer proud of their own heritage. I want to show something because I even said it, because even from BBC report, from BBC report, òun ni mo fẹ́ fi ṣe kinní yìí. So because àwọn tẹ́ ẹ sọ pé bóyá àwọn ló wá fi ọ̀nà hàn yín yìí, àwọn ló fi ọ̀nà hàn yín, ọ̀nà ìgbàlà hàn yín, pé tó dẹ̀ jẹ́ pé èdè Lárúbáwá ni wọ́n máa sọ tán bá dé ọ̀run. This is àwọn Ciderman, àwọn British, wọ́n discover egungun ẹ̀ 100 years ago. Ṣe rí pé àwọn British, orí wọn pé nígbà tó ń discover àwọn egungun yìí, tó ń ṣe research, ó wá jẹ́ wọ́n rí egungun yẹn ní abẹ́ cedar tree. Wọ́n wá ṣe research, ó wá jẹ́ the oldest Briton, the oldest Briton. Wọ́n wá bẹ̀rẹ̀ sí carry out DNA research lórí ẹ̀ láti for 40 years. So bí 5 years ago lọ́ọ́ ẹ̀ṣẹ̀ wá conclude. Ṣe rí pé orí àwọn òyìnbó pé nígbà tí wọ́n rí egungun tó wá ń wádìí ara wọn pé, ah, báwo ni gbogbo egungun yìí ti wà? Bó ni bàbá yìí ti wà? Bó ni bàbá yìí ti wà? Wọ́n fi 40 ọdún wọ́n fi ṣe research. Ṣé irú àwọn yẹn láyé wọn ò ní máa dáa? Àwọn ò fọwọ́ sí ju èlé bàbá wọn. So mo fẹ́ ṣó kínní yẹn ní sídámà ní mo máa expatiate ẹ̀ kẹ́ wá mọ̀ pé mo máa expatiate ẹ̀. Sídámà lélẹ̀, research yẹn ni. So I'm going to expatiate it. Ẹ̀ rí ẹ̀yin tẹ́ ẹ sọ pé èdè Lárúbáwá lẹ fẹ́ lọ sọ ní èdè àlìkíámọ̀, ó ṣò pé ẹ expose, ó ṣò pé ẹ expose, torí àáfàá kan sọ fún mi pé òun ò believe nínú science. Ó ní science, ó ní àwa tó bá ti jẹ́ scientist báyìí, ó lóun ò tiẹ̀ ready láti bá wa sọ̀rọ̀. Mo ní I go with science, èmi ò go pẹ̀lú ìtàn ìjàpá tìrókò ọkàn yan níbo. I'm out of that, man. Look at it. Cedar Man, the first Briton, oldest almost complete human skeleton found in Britain.
10,000 years ago. Height 166 centimeter. Age and death in his 20. He was a hunter and a gatherer. Skeleton discovered in 1903. Eh? Wọ́n get skeleton ní 1903. Ṣe rí pé òyìnbó, òyìnbó dàbí ẹ̀yin o, èèyàn dúdú o. Did you see? So did you see he's a black man? DNA sequencing, preserved DNA extracted from inner ear bone, genetic markers plotted against the known human. Wọ́n ṣe gbogbo kínní yìí, wọ́n ṣe gbogbo findings, wọ́n ṣe everything. So nǹkan tí mo fẹ́ fún yín ní, tí mo fẹ́ fún clue tí mo fẹ́ fún yín lélẹ́yìí o. Ṣe rí research out of Africa? Did you see? Out of Africa, ilẹ̀ aláwọ̀ dúdú, DNA ló ṣò. Ṣe rí ibi tí ó ti originate? West Africa. Ṣe rí ibi tó ti originate? Ṣe rí ibi tí arrow yẹn ti wá? West Africa. West Africa ní DNA máa yìí ti wá. Mo rò títí títí, àbí ìdí tán ṣe ń pe, táwọn baba ńlá wa ṣe ń pe ìlú òyìnbó ní ilẹ̀ Gẹ̀ẹ́sì ni. Did you see the arrow? Ṣe rí ibi tí arrow yẹn wà? And look at, ẹ wo o, and evidence of humanity níbi tó ti wá is 200,000 years. Àwọn òyìnbó ló ṣe research jáde o. BBC, 40 years ní Britain. Look at it, ibi tí màá yẹn ti wá. Ṣe rí ibi tó ti wá? Did you see? Wọ́n rìn migrate níbẹ̀, wọ́n padà ní junction yẹn, wọ́n wá sísàlẹ̀. Look at the evidence of humanity from West Africa is 200,000 years ago. How come tí ànábì mọ́mọ́ tó dé ní 1,400 years, òun ló ṣàwájúwe ọ̀run fún yín? Ibi tí DNA ti rìn nìyẹn, DNA ti jáde. Ó lè má jẹ́, ṣe understand nǹkan tí mò ń sọ? Ó lè yẹ pé DNA dé Egypt, DNA lọ, ó lọ kó tó wá cross Europe. Mo mọ̀ọ́mọ̀ lọ wá kínní yìí ni, mo lọ wá ní. So as we look to individual, so kí ni mo ń gbìyànjú láti sọ ni pé DNA ẹ̀ àníbi tí DNA ẹ̀ ti kúrò, evidence of humanity of 200,000 years ní West Africa. Ẹ wo ibi tí arrow yẹn wà, tí n bá lè ṣe dáadáa. Ẹ wò báyìí, ẹ wò, ẹ wò, ẹ wo ibi tí arrow yẹn lọ. 200,000 years, 200,000 years. Eh? This is United Kingdom. United Kingdom ló ṣe research yìí o. UK náà ti ṣe, United Kingdom. Mo rántí èèyàn kan sọ fún mi gbà yẹn pé tó bá jẹ́ pé kinní yẹn pé òyìnbó ni, pé DNA yẹn pé ó ṣòpin ilẹ̀ òyìnbó ni, pé wọ́n máa ti sọ di daddy mi lẹ́rù náà máa ṣe kú. Ẹ káàbọ̀ sà, bàbá mi, happy birthday o. Bàbá mi ọba lóye, ẹ jọ̀ọ́ bá mi kí bàbá. Bàbá wà lára àwọn tó ń jí mi o. Kábíyèsí o, mo kí yín sà. So evidence of humanity, kó tó di pé wọ́n tún wá sọ pé ó tún ti wọ 450,000, ìyẹn research tí wọ́n ṣe fún West Africa, evidence of humanity. Ẹ dẹ̀ sọ pé ìtàn táwọn bàbá ńlá yín sọ ẹni kò correct, torí mo wo máa Ustaz Jamiu yẹn, oníṣẹ́ yẹn wá mí pé Ifẹ̀ ní ilé ayé ti bẹ̀rẹ̀. Òyìnbó tó kó yín lẹ́rú, àwọn ló kọ Bible fún yín, àwọn ló kọ Quran. Vatican náà ti print gbogbo ẹ̀. Wọ́n dẹ̀ sọ pé evidence of humanity ní West Africa, 200,000 years, 200,000 years. Gbogbo kíní yẹn ló jẹ́ kí n sọwọ́ gbogbo rádaràda tí mo kọ́ ní ṣọ́ọ̀ṣì nù. Yes, mo dí pẹ̀lú science. Àwọn òyìnbó, 1903 ni wọ́n discover egungun yẹn. Wọ́n dẹ̀ fi egungun yẹn sínú lab. Láti ìgbà yẹn kẹrí pórí àwọn òyìnbó pé wọ́n dẹ̀ ṣe research. Àwọn èèyàn sọ́gbà yẹn tó bá jẹ́ pé egungun yẹn prove pé àwọn òyìnbó ni. So àwọn òyìnbó gan ti accept pé ìran dúdú, ilẹ̀ aláwọ̀ dúdú, òun ni ara dúdú làwọn ti jáde. Àwọn òyìnbó, DNA research, science ti prove pé ilẹ̀ aláwọ̀ ara àwa èèyàn dúdú báyìí ni òyìnbó ti jáde, pé èèyàn òyìnbó, kò sí òyìnbó tó lè bí èèyàn dúdú, ṣùgbọ́n èèyàn dúdú lè bí òyìnbó.
Èèyàn dúdú lè bí òyìnbó, ṣùgbọ́n òyìnbó ò lè bí èèyàn dúdú. So báwo wá ni ànábì mọ́mọ́ tó wá dé ní 2,000 years ago, òun ṣẹ̀ṣẹ̀ ló wá júwe ọ̀run fún àwọn, àbí Jésù tó dé ní 2,000, òun ló wá júwe ọ̀run fún àwọn tí science sọ pé wọ́n ti ní existed apart from ìgbàlẹ̀ ayé wa, tí àwọn òyìnbó ti run archaeology lórí ẹ̀ tó ti jẹ́ 450,000 years, because pé a wà ní World Heritage, pé a wà under UNESCO? So because of that, gbogbo àwọn nǹkan wa ni wọ́n ń ṣe, ni àwọn òyìnbó ń ṣe science kí n documentary lé lórí ni wọ́n ń ṣe, tó yẹ pé orí olókun tó wà ní British Museum, ìgbà tó ń ṣe archaeology lórí ẹ̀ is 5,000 years. Ìyẹn orí olókun tó wà ní British Museum, 5,000 years ni archaeology sọ pé ó ti pé. Ọ̀pẹ tó wà nílé Ọ̀rúnmìlà nífẹ̀ẹ́, wọ́n 17,500. So ó ṣe máa wá jẹ́ pé ànábì mọ́mọ́ tí wọ́n náà bí ní tí ò tí ì pé 2,000 years, òun ṣẹ̀ṣẹ̀ ló wá júwe ọ̀run fún ẹ̀yin tí àwọn ancestor yín ti ń exist for, torí pé wọ́n wá sọ́dọ̀ yín, wọ́n kọ history? Nígbà tí wọ́n kọ history, tí Ọlọ́run wá gbé DNA research àti gbogbo nǹkan jáde láti debunk irọ́, ìyẹn náà ń pè ní ìmọ́lẹ̀ náà tàn, òkùnkùn ò lè borí ẹ̀. Ìmọ́lẹ̀ ní DNA, ìmọ́lẹ̀ ní science tó ń debunk àgbélẹ̀rọ. So irú level tó yẹ kẹ́ fi àwọn ọmọ yín sí lélẹ̀, so that àwọn ọmọ yín wọ́n máa lè wọ́n máa àwọn náà lè bá wọ́n á lè ṣe kí n ṣe pé kẹ́ ṣe máa kọ́ àwọn ọmọ kan ní ìtàn Ìjàpá tìrókò ọkọ̀ Yánníbo tí ò ní historical proof, tí ò ní historical proof. So science sọ pé the first Briton tó jẹ́ pé first Briton ó wá láti wà tó trace DNA, ancestry DNA. Kò mí pé bóyá West Africa gangan, pé òun gangan ṣẹ̀ṣẹ̀ kúrò, but DNA, ìgbà tó ń ṣe ìwádìí DNA títí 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 tí West Africa ló ti lọ. West Africa, ìtàn tí àwọn òyìnbó kọ, wọ́n sọ pé Ethiopia ni ayé ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n DNA ti sọ pé kò rí bẹ́ẹ̀, wípé West Africa ló ti lọ. Adamic language, the language of the first man tí wọ́n create from clay, tí wọ́n dá láti inú amọ̀, ó wà ní Àkókó, Ìbáramù Àkókó, Ìbáramù Àkókó, Ìkáràmù Àkókó, Ìyànì, Ìyòtù àti àwọn ìlú kọ̀ọ̀kan bí ìlú márùn-ún, àwọn ló ń sọ èdè yẹn. Ibẹ̀ ni language of the first man ti wá. Èyí kò jókòó lórí nǹkan báyìí, nǹkan báyìí. Wọ́n ní ó yẹ ká seek for knowledge, because tá a bá seek for knowledge, a máa remember nǹkan tí ò jẹ́ kí a níláárí ní ilẹ̀ káàárọ̀ àjíire nìyẹn. Ìyá mi Fátóyìn, you are welcome. Mike Olúwatósìn, ẹ káàbọ̀. Ẹ Dáramọ́lá, ẹ káàbọ̀. Nǹkan tí ò jẹ́ kí a níláárí ní ilẹ̀ káàárọ̀ àjíire nìyẹn, because our religiously blind, a ò upgrade. Tẹ bá wo app, tí app kan bá ti wà outdated lórí phone, tí ẹ bá update app yẹn, ó máa sọ fún yín, kò ní ṣiṣẹ́. Á ní, "Please update." If you don't update the app, kò ní ṣiṣẹ́ mọ́. App yẹn ó máa kọṣẹ́ ni, kò ní ṣiṣẹ́ mọ́. So problem tẹ ní nìyẹn. Nǹkan tí wọ́n kọ fún yín láti tí wọ́n ti kọ látijọ́ yìí, òun lẹ́ ń kà. Ẹ update ara yín. A ti wà ní technology age, a ti wà ní age of science, tí science changing history. Àwọn British ló kọ ìtàn Adam and Eve fún wa, but wọ́n ti debunk ẹ̀ pé wọn ò believe ẹ̀ mọ́. Reason ni pé archaeology, science ti proof gbogbo kìíní yìí pé ó wrong. So báwo ló ṣe wá jẹ́ pé Mose tó wá dé ní 4,000 years ago, òun ló ẹ̀ṣẹ̀ máa wá júwe? Tó bá yẹ pé lóòótọ́ ni Mose exist, gbogbo tí Moses exist nísìn kò ì pé 4,000 years. Abraham tẹ̀ ń sọ yìí kò ì ju 4,000 years lọ. Òun ló ṣẹ̀ wá júwe ọ̀run fún àwọn tó ti exist, like tó ti exist fún two, tí wọ́n sọ pé evidence of humanity 200,000 years, tí ìgbàlẹ̀ ayé wọ́n dẹ̀ run 450,000 years, archaeology evidence. Àwọn yẹn lẹ wá ń sọ pé àwọn ló ń júwe ọ̀run fún yín. Ẹ wá sọ pé èdè tí wọ́n ṣẹ̀ṣẹ̀ develop tí ò tí ì pé 2,000 years, òun lẹ fẹ́ lọ sọ ní àlùjọ́nà. Èdè tí wọ́n ṣẹ̀ṣẹ̀ develop tí ò pé 2,000 years, ẹ ní èdè yẹn náà fẹ́ lọ sọ lálùjọ́nà, torí pé gbogbo màláìkà ní oníkẹ́ àjùlọ wípé èdè Lárúbáwá ni wọ́n sọ. Báwo lẹ ṣe mọ̀ pé èdè Lárúbáwá ni wọ́n sọ ní àlùjọ́nà? Because so Allah tó dẹ̀ jẹ́ supreme creator yẹn, Kò gbọ́, kò ní èdè tẹ́lẹ̀tẹ́lẹ̀ until ìgbà tó ṣẹ̀ṣẹ̀ develop èdè Arab ní 2000 níbi 2000 years, kò tí pé 2000 years. Ìgbà yẹn ni Allah ṣẹ̀ṣẹ̀ wá ṣe èdè yẹn. Ṣé ìgbà tí ṣé àwọn angel ló sọ̀kalẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ wá develop èdè yẹn ni? Because àwọn tó gbé ní Israel, tó ń gbé ní gbogbo area yẹn tẹ́lẹ̀, ní Persia, èdè kan, àṣà kan ní gbogbo wọn lò. They speak same language, they practice same religion, and àwọn èèyàn dúdú dẹ̀ ló kọ́kọ́ ń gbé bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èdè kan dẹ̀ ni wọ́n ń sọ, èdè kan ni wọ́n ń sọ, èdè wọn jọra wọn, ó díẹ̀díẹ̀ ló fi yàtọ̀. Ó dàbí kéèyàn máa sọ èdè Ẹ̀gbá ń sìn, téèyàn bá tí ará Ìjẹ̀bú bá ń gbọ́, tí Ẹ̀gbá bá ń sọ̀rọ̀, ọmọ Ìjẹ̀bú máa mọ nǹkan tó ń sọ, ṣùgbọ́n kò ní lè sọ. Tí Ìkálẹ̀ bá ń sọ̀rọ̀, Àkókó máa mọ nǹkan tó ń sọ, Ọ̀wọ́ máa mọ nǹkan tó ń sọ. Bẹ́ẹ̀ náà ni èdè yẹn ṣe rí nígbà yẹn. Èdè Aramaic ni. Èdè Aramaic yẹn ni odò Ádámọ̀. Àdámà ni, kì í ṣe Ádámọ̀, Ádámà. Àdá àmà, àmà mean clay. Àdá yẹn mean we create. Odù yẹn mean wisdom of creation, of creating of life from clay. Ìtumọ̀ Adam nìyẹn. Mo ti mọ ilé yìí, ó ti lé ní 5 years. Ọjọ́ kan mo pàdé báwọn pásítọ̀ kan ní London, ó ti lọ bí 4 years. Mo kí fún gan lọ́jọ́ náà, ó kàn ń sọ kọ́tọ̀kọ̀tọ̀, nínú bí mi gan. Mo wọ́n fún gidi. Àwọn kúkú yẹn sọ pé, "Ah, the one person wey you dey talk na researcher, abeg." Mo ní kí máa yẹn ń sọ àwọn ìjàpá tí ìrókò ọkọ̀ yan níbo. Mo ní, uncle, mo ní wíwá àti kúrò ní life yẹn, àti kúrò nínú life, gbogbo life ṣe rí àwọn preaching yìí yẹn kò wọlé. We are in the age of technology, age of science. Ìgbà tí ẹjọ́ ta ló mọ̀ túmọ̀ adá ní èdè Ìgbò? Kí ni túmọ̀ Adama ní èdè Ìgbò? Because man ní Ìgbò yẹn convince mi pé Adama yẹn ipe èdè Ìgbò ni, ipe torí pé tó pé ní oṣù máa wá ń sọ fún mi pé Adama màtán máa ń kọ ní èdè Ìgbò yẹn, ó ní ìtumọ̀ ni pé Adamo, Adamo, life, Adamo, life created from clay. But Adama, mo ti find out ẹ̀ ní Ìgbò, wọ́n ní kì í ṣe life created from clay. Èdè káàárọ̀ àjíire nìkan ni mo ti bá mi wàá mọ̀ bóyá ó tún léde míì tó ń sọ ọ́ o, because ẹ bá study Aramaic yẹn, Aramaic tó ń pè ní the ancient language, tó sọ pé òun ni language of the angels, òun ni language àwọn ogun ọ̀run, èyí ilẹ̀ káàárọ̀ àjíire ni èdè yẹn wà. And èdè yẹn, ibi tó ti common jù, Àkókó, Èkìtì, Ifẹ̀, Ìjẹ̀bú. Àbá tí wọ́n ń sọ yẹn, Aramaic ni. Abba tí wọ́n sọ pé "Abba father", mo kàn máa wò, máa rẹ́rìn ni. Tó bá sọ pé ọjọ́ kan mo kọ́ sí mi kan bá mi sọ̀rọ̀, ó ní "Abba father do this." Mo ní sọkúsọ ló ń sọ. Mo ní Abba yẹn mí bàbá nìtúmọ̀ ẹ̀. Àbá yẹn, àbí ìṣe èdè Èkìtì ni àbá, àbí kì í ṣe èdè Ìjẹ̀ṣà làbá? Àbá mi o, àbá o, kéré náà kéré náà kéré, àbá o, mo ti ọkọ yóò kó ọkọ dé sálẹ̀, mo kúrò lọ́nà kọ́kọ́ wá lọ o. Wọ́n fi sọ ìtàn obìnrin tó fẹ́ pọkọ ẹ̀ ní bàbá, tó wá pe ọkọ ní bàbá gbẹ̀yìn, tó pọkọ láwèé, ọkọ yẹn wá dì pẹ̀lú ẹ̀ gidi gan. Kí ni mò ń tà láti sọ ni pé tó wá sọ pé ẹ lè rí pé tó bá ń ṣe nǹkan ní ọ̀dọ̀ wa, tó bá jẹ́ nǹkan àgbàlagbà, tó bá ṣòkò àgbàlagbà, wọ́n sọ pé kàbá o, kàbá o. Tẹ bá fẹ́ kí àgbàlagbà, wọ́n á ní kàbá o, kàbá o, kàbá o. Ṣe mọ̀ pé máa ń sọ lọ́dọ̀ wa dáadáa, kàbá o. Tẹ bá rí kinní òkè ọlọ́ta tí wọ́n lọ ń sìn, ṣe mọ̀ pé bí èdè yẹn, òun ni wọ́n máa ń sọ lédè Ifá, èdè àwọn Ọ̀rúnmìlà, tó máa ní kàbá o, kàbá o, kàbá o, kàbá, àbá. Yes, àbá is father. Ẹ ṣe jàre. Àbá is father, èdè Èkìtì ni. So many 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 bẹ́ẹ̀. Òun náà ṣe pa Aramaic yẹn rẹ́, òun náà ṣe já Aramaic náà, òun làwọn òyìnbó ṣe suppress Aramaic. So gbogbo èdè tẹ́ wá ń pariwo lé ní pé òun lè dè tẹ́ fẹ́ lọ sọ lọ́rùn, èdè even English tá à ń sọ yìí gan, òun gan ni èdè tó youngest jù. English tá à ń sọ ń sìn, modern English yìí, King James ló develop ẹ̀. Ìgbà tí wọ́n ń tún Bible ṣe ti King James, ìgbà King James ló develop English tá à ń sọ yìí. Tẹ́ bá lọ ka old English, ó lè kú, èmi gan ò lè mọ̀, ó le gan. Modern English tá à ń sọ yìí, King James ló develop òun dẹ̀ lè dè tí òun mo tún àwọn kan náà tún believe pé òun lè dè tọ́lọ́run yọ́nú sí. Àwọn kan tún believe pé èdè yẹn òun ni Ọlọ́run yọ́nú sí. Bí àwọn kan ṣe gbà pé àwọn èèyàn kan wá náà lọ ń kọ́ Hebrew, ìyẹn modern Hebrew táwọn kìíní yìí sọ, wọ́n sọ pé òun lọ́lọ́run yọ́nú sí. Bẹ́ẹ̀ náà ni àwọn àáfàá kan ṣe sọ pé èdè Lárúbáwá yẹn náà ṣe gbọ́dọ̀ kọ́ Lárúbáwá yẹn. Mo rántí ìgbà yẹn ní Kérúbù.
Ṣé wọn pé àwọn Muslim náà wá ní kéwù ni ó fi wọlé ilé ológo, ilé aláyọ̀, kéwù ni pé kéwù yẹn náà fẹ́ lọ sọ. Òwe òun làwọn Muslim, àwọn kinní, àwọn kérúbù ṣe máa ń sọ èdè kéwù. Ṣé wọn pé kéwù làwọn àwọn kérúbù máa ń sọ? So kéwù náà máa fi wọlé, òun náà fẹ́ fi wọ ilé ológo, òun náà fẹ́ fi wọlé aláyọ̀. So gbogbo àti ojú ti lajú, gbogbo kéèyàn kan ṣe máa dúró kẹ máa fi ìṣẹ̀ṣe ti yín wọlẹ̀, because ìṣẹ̀ṣe yín ti lọ, and your own ìṣẹ̀ṣe is your own pride. Tí ìmáa ṣe pé Nigerian government is stupid. Latin is the mother of most. Ẹ ṣe jàre, yes, Latin ni. So tí ìmáa ṣe pé àwọn Nigerian government pé orí wọn ò pé, tó bá yẹ pé àwọn Nigerian government tọ́jú gbogbo historical site ta ní owó, kí ló ń jẹ́ epo is meaningless. Ẹ mọ oye, ẹ mọ̀ pé wọ́n tourism ni wọ́n fi make it, wọ́n fi develop Mecca. Ẹ rí i pé tourism náà fi ń ṣe Jerusalem ni, àbí ẹ̀mí ò mọye owó ni? Ẹ lọ sí Rome, ẹ lọ sí gbogbo kinní yín. But Nigerian government, nǹkan títí wọn tó yẹ kán tún ṣe, wọn ò tún ṣe, wọn ò tún ṣe. Ẹ ṣé jàre bàbá mi prophet. It's madness ni, madness ni kẹ́ lọ́ máa kọ́ èdè elédè. Ours is ours. Ẹ ṣé jàre bàbá Ọlábọ̀dé Àpọ́nlé Ifá, ẹ ṣé. Bẹ́ẹ̀ ni. So tẹ̀sẹ̀sẹ̀ sọ pé kéwù kan lẹ fẹ́ fi wọlé, lẹ fẹ́ fi wọlé ológo. So Olódùmarè sì ẹjọ́ èdè wo wá lolódùmarè báwọn bàbá ńlá wa sọ? Because I keep saying it, Ifá ló reveal orúkọ yẹn. Gbogbo ibi tó dẹ̀ ti ń ṣe Ifá ní gbogbo ayé, Olódùmarè náà ń pè. Because ẹ bá wá sọ pé Ifá kọ́ ló reveal ẹ̀, kí ni rísì tó yẹ pé gbogbo bí wọ́n ti ń ṣe Ifá ní gbogbo ayé, Olódùmarè náà ń pè? Àwọn tí wọ́n dẹ̀ gbà pé ó jòjíṣẹ́ Olódùmarè, òun làwọn irúnmọlẹ̀. So ibi tí the reason tí wọ́n máa fi sọ God of Israel, the God yín, even Dubai ẹ̀ṣẹ̀ bí kankan náà ni. Ẹ mọ̀ pé Arab nation náà ni gbogbo wọn. Saudi is developing new advanced city, yes. Àníṣe rí àlùjọ́nà sẹ́ẹ̀, àlùjọ́nà ní kinní àwọn Judaism, ẹ gbọ́n nǹkan tó ń pè ní paradise on earth ni. Kò sí ọ̀run kankan. It's only brainwashing pé èèyàn kan lọ àlùjọ́nà. It's paradise. Ilé ayé yìí ni ló máa di paradise. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ilé ayé yìí gangan làlùjọ́nà yẹn, òun ni paradise. Ilé ayé yìí ni paradise. You need Ifá. Okay, there are àwọn babaláwo wà níbí báyìí, they can teach you or get a Baba Ifalere book and read. So pé I don't know, ojú ti là ju gbogbo kinní yẹn lọ. So ẹ ní láti upgrade ara yín. Ọlọ́run á jẹ́ kí wọ́n gbọ́ àṣẹ o. You have to upgrade yourself and regain your own pride. Kẹ má di ẹrú, become a slave. Your own ancestor ti exist with àwọn òyìnbó wá sílẹ̀ wa, wọ́n wá tún ìtàn wa kọ because they need to. Time of deception dẹ̀ ti kọjá. Nǹkan tí wọ́n fi religion ṣe, wọ́n ti achieve ẹ̀, so wọ́n ti move on. Nǹkan tó fẹ́ fi religion ṣe ni pé wọ́n fẹ́ fi gain ground, wọ́n fẹ́ fi control, wọ́n fẹ́ fi ṣe one world government. Wọ́n dẹ̀ ti achieve nǹkan tó fẹ́ ṣe, so wọn ò ráyè yẹn mọ́. Wọ́n tiẹ̀ ti kúrò lórí religion rárá. Science náà fèsì nísìn, wọn ò ráyè gbogbo yẹn mọ́. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé ìgbà tí wọ́n wá yẹn, wọ́n ní láti change history yín ni. They have to rewrite your history for you and put you under Adam and Eve tí wọ́n create fún 6,000 years. The same òyìnbó tó write history yín, the same Britain tí wọ́n ti kọ Bible, tí wọ́n ti sọ̀tàn Adam and Eve, náà ti fi 40 years ṣe research. Ẹ̀yin Muslim Yorùbá ń sìn, ẹ sọ pé kò rí bẹ́ẹ̀ o, pé torí máa yẹn láti máa sọ fún mi pé ọ̀tá Ọlọ́run ni science. What a deluded brain! Kẹ máa sọ pé, I'm sorry, pé ọ̀tá Ọlọ́run ni science, ọ̀tá Ọlọ́run ni science, but tíyàwó yín bá lóyún, ẹ máa lọ ṣe scan, ẹ fẹ́ mọ sex ọmọ yẹn. Tí ìyàwó yín bá lóyún sí, ẹ fẹ́ ṣe scan, ẹ fẹ́ mọ sex ọmọ yẹn, but ọ̀tá Ọlọ́run ni science, ọ̀tá Ọlọ́run ni science. Ẹ dẹ̀ gbé fóònù dání, ẹ ń ṣe live chat, ẹ fẹ́ gbọ́, ẹ wà lẹ́ ń ṣe, ẹ ń ṣe live chat, ẹ ń ṣe live video, but àwọn science, àwọn ẹlẹ́bọ, àwọn ló invent fóònù yẹn. Kò yẹ kẹ́ ẹ máa lo fóònù at all. You need to link my WhatsApp group. Okay, that's good, that's good, that is good. I will put my number later tí n bá padà That is good. Mi ò mọ nọ́mbà yẹn sórí. Ọ̀tá Ọlọ́run òun ni science. But tíyàwó yín bá lóyún, ẹ máa lọ ṣe scan. Abẹ́ẹ̀ ni ṣe scan, ẹ ṣe scan náà. Science ló transform Kaaba o. Òun ló transform Kaaba, tó ṣe everything, tó change structure bẹ́ẹ̀ o. Ọ̀tá aláàdẹ ni òun ló ń transform ibẹ̀. Ṣe rí pé àwa ní èjì tá a wà yìí, ká ṣì wà archaic. Àwa, we are seriously archaic, we are archaic. That is why tí nǹkan tiwa ò ṣe jọ wá lójú. So tí ìṣẹ̀ṣe bá ti wá lọ worldwide, ìṣẹ̀ṣe ti lọ Canada, ó lọ Australia, ó lọ sí ó wà ní ìṣẹ̀ṣe wà, ó wà ní gbogbo Western world, ó wà ní Japan, ó wà ní China. So ìṣẹ̀ṣe náà gbọ́dọ̀ padà wá jókòó nílé ẹ̀. Yes, is it not a shame nígbà tó wáyé pé gbogbo ayé bá gba ìṣẹ̀ṣe wa tán, tó dẹ̀ wá jẹ́ ilẹ̀ wa yẹn wá gbé náà tí wá bẹ̀rẹ̀ ṣàríyà pé àwọn ọmọ olú ìwábí wọn ò gbọ́dọ̀ ṣe kíní baba ńlá wọn mọ́ nílẹ̀ wọn? Ṣé ojú ò ti àwọn baba ńlá wa? Nǹkan tí wọ́n plan fún wa nìyẹn, ṣùgbọ́n Ọlọ́run ò gbà, Ọlọ́run ò gbà. Ìṣẹ̀ṣe ti di world heritage. Tá a bá take it serious, kọ́bọ̀ wa gan ànínà mọ́. World Bank ló máa finance ẹ̀. World Bank ló máa transform gbogbo nǹkan táwọn baba ńlá wa fi sílẹ̀. Tí àwa ọmọ tá a bá gbé lárugẹ, ohun a ní là ń gbé lárugẹ. They will release fund for us because we are already world heritage. But wọ́n máa fẹ́ rí seriousness wa kan tó kówó lẹ̀. And ẹ wá ń sọ yí pé ẹ wá ń sọ pé ẹ wá ń sọ pé ẹ wá dúró sórí kínní, ẹ wá ń sọ pé ṣé wọ́n rí kinní kan lọ́sàn-án yìí? Ṣé wọ́n rí kinní kan lọ́sàn-án yìí? Àáfàá ọlọ́sàn yìí, ṣé ọ̀sán yìí ò ń ṣe bàbá ńlá àáfàá yẹn? Ṣé kìí ṣe bàbá ńlá ẹ̀ ni? Then number two, kí ni probability pé ọ̀sán yìí tó gbé dání, kí ni probability pé original ni? Ṣé ó tiẹ̀ ṣó ó sọ fún yín pọ́lọ́sàn yìí ni? Because ẹ̀ show proof pọ́lọ́sàn yìí ni. Ẹ̀ ń try láti dọ̀tí ọ̀sán yìí. Ẹ̀ dẹ̀ lè rí tán bá tán gbogbo nǹkan tí wọ́n ń ṣe, ẹ̀ lè rí tán sọ pé ọmọ ọlọ́sàn yìí ló ń ṣe. Àwọn tó jẹ́ proper ọlọ́sàn yìí, mélòó ló lówó proper tó jẹ́ pé ọlọ́sàn yìí ni wọ́n, tó jẹ́ pé ìdí ọ̀sán yìí lọ́jọ́ kó sí, mélòó ló millionaire? Nǹkan tó sàn yìí kọ́ àwọn baba ńlá wa ni bá a ṣe máa gbé ilé ayé yìí tí ò ní sí ewu. Wọ́n á sín gbẹ́rẹ́ ọfà fún yín, wọ́n á sín gbẹ́rẹ́ ọ̀tá, ayẹta, gbogbo nǹkan bẹ́ẹ̀, torí ilé ayé ogun ni. Àwọn ọlọ́dẹ tán bá ń lọ sínú igbó, ọ̀sán yìí á fún wọn, á fortify wọn, nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ sí wọn. Wọ́n fẹ́ lọ dẹ̀gbẹ́ wọn, ọlọ́dẹ míì á pẹ́ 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 pẹ́. Mo rántí ìgbà tí mo ìkéré táwọn ọlọ́dẹ yẹn máa ń pẹ́, wọ́n máa ń pẹ́ gan nínú tó á lọ sóko ọdẹ ńgbà yẹn, tí wọ́n máa lọ, ìmíì á lọ sí wild forest, ó máa pẹ́ gan kó tó dé. So ọ̀sán yìí dẹ̀ fortify wọn, tán bá lọ, nǹkan kan ò ní ṣẹlẹ̀ sí wọn. So ẹ̀ṣẹ̀ wa lọ̀sán yìí ṣẹ̀ yìí tẹ́ wá mẹ́sì bàbá ńlá mi? Ẹ má fi bàbá ńlá mi wọ́lẹ̀ mọ́ o, torí mo mọ̀ pọ́ mọ ọkọ nìyí, but ẹ má dẹ̀ fọwọ́ sí júwèlé bàbá yín mọ́, because òun ni mo ṣe sọ lẹ́ẹ̀kan pé yàtọ̀ sí ọ̀run tí Christianity àti Islam promise wa, ẹni tó bá tẹ̀lé Jésù, òun nìkan ṣo ló máa rọ̀run rere wọ̀. Ẹni tó bá tẹ̀lé ànábì mọ́mọ́ bọ̀ lẹ́yìn yẹn, ẹ sọ oore 10 tí wọ́n ṣe fáwọn baba ńlá yín fún mi. Tell me, ẹ sọ oore yẹn, oore tí wọ́n ṣe fún àwọn baba ńlá yín, ẹ sọ fún mi, because kò sí nǹkan kan tá a bá la ń gbà ní ọwọ́ Islam àbí lọ́wọ́ Christianity tí àwọn baba ńlá wa, tí àwọn òrìṣà wa ò kì í fáwọn. So látijọ́, because ẹ sọ, àwọn èèyàn sọ pé à téṣù bá fún yàn lọ́mọ o, táwọn orúnmọlẹ̀ bá fún yàn lọ́mọ o, ẹ̀ wọ́n máa ń gba odindi ẹyin náà fi ń gbà. Kí ló dé ìgbà tó ẹ pé odindi ọmọ yẹn ẹni nìyẹn? Gbogbo àwọn baba ńlá wa bí ọdún 200 years ago, 300, kì í ṣọwọ́ orúnmọlẹ̀ náà ti tọrọ gbogbo wọn ni. Kí ló dé tí wọ́n ṣe ń continue láti máa populate? Pàṣẹ yẹ pé tó bá fúnyàn lọ́mọ, wọ́n fòdìdí ẹni gbà lọ́wọ́ wọn. Dẹ̀ àwọn ọmọ tí wọ́n gbà lọ́wọ́ irúnmọlẹ̀, ṣèbí àwọn ọmọ yẹn ń dọ̀bálẹ̀ fáwọn baba ńlá wọn ni, wọ́n dẹ̀ ń yí àwọn baba ńlá wọn sí. Àwọn ọmọ tí wọ́n lọ gbà lọ́wọ́ Jésù, kì í ṣe àwọn ló di yahoo. Gbogbo àwọn tó máa ń ṣẹgbẹ́kẹ́gbẹ́ ní campus, ọmọ oníṣẹ̀ṣe mélòó lẹ máa ń rí nínú wọn? Kò sí. Ìgbà tẹ̀mí ojú ìmọ̀ àwọn oníṣẹ̀ṣe, ìgbà táwa ń sùn gbà yẹn gan ma third class la máa ń fi wò wọ́n náà. Àwa atájọ́ mọ Christian àti Muslim, àwa la máa ń kí Muslim gan àti ẹ̀ a máa ń gbọ́ tó wọ kínní kan. Gbogbo àwọn tó ń ṣe political thug, tẹ bá kó 90% wọn sílẹ̀, Muslim ni wọ́n. Ẹ lọ̀rọ̀ mọ oníṣẹ̀ṣe kankan bẹ́ẹ̀.
Ẹ lè rí wọn bẹ̀ ní campus. Àwọn tó ń fàjọgbọ̀n, ẹ lè rí àwọn ọmọ oníṣẹ̀ṣe ń bẹ̀. Tó bá ná rusticate àwọn student nígbà yẹn, àwọn ọmọ Christian àti Muslim náà, àwọn Christian ló tiẹ̀ máa ń pọ̀ jù. Ẹ lè rí àwọn oníṣẹ̀ṣe ń bẹ̀. Oníṣẹ̀ṣe yìí dẹ̀ lẹ wá ń bú wípé ẹ̀wà àwọn lẹ wá sọ pé kò dáa. Àwọn gan nìkan ló sì represent morals, àwọn ló sì represent morals. Àwọn tó dẹ̀ wà polluted ni àwọn tó jẹ́ half. Bí Revelation 3:16, ẹ mọ̀ pé màmá mi kan sọ pé èsì pé mo ti di three in one. Ó ní ò bá gbóná kò gbóná, ó ní ò bá tutù ò tutù, ó ní kò gbóná kò tutù ní máa pọ̀ síta. Àwọn tó jẹ́ pé half oníṣẹ̀ṣe, half Christian, tí wọ́n believe pé ah, ẹ̀jẹ̀ Jésù, tó bá tiẹ̀ mo ṣe nǹkan kan, ẹlòmíì kàn ní knowledge ni, ó ló kàn rí pé ah, ìṣẹ̀ṣe yìí o, but it's not even initiated, because tó bá wà initiated, ó mọ̀ pé tóun bá ṣe nǹkan tí ò da, Ọ̀rúnmìlà discipline òun. Ó mọ̀ pé tóun bá ṣe nǹkan tí ò da, Ọbàtálá discipline òun. So wọ́n kàn ń pera wọn lóníṣẹ̀ṣe, wọn ṣe oníṣẹ̀ṣe. Yes, mo dẹ̀ ti sọ reason tí àwa àwọn tó bí sínú ẹ̀sìn àjèjì tí wọ́n ṣe ń misbehave ni pé they have been cut off from their òrìṣà orí. So àwọn ajogun, àwọn ló ń trouble wọn. Àwọn ajogun ni. Tájogun bá dẹ̀ wọnú wọn, ajogun á tì wọ́n, ó lè tì wọ́n lùyà wọn gan ti anybody, because iṣẹ́ ajogun ni láti da ilé ayé rú. Ṣùgbọ́n Olódùmarè ó ti la ọ̀nà àbáyọ. Ó ní káwọn baba ńlá wa máa bọ́ wọn. Àwọn irúnmọlẹ̀ kì í ṣàjogun o. Àwọn ajogun, bá a ṣe gbọ́ nínú Ifá ni pé ìgbà tí àwọn ẹ̀dá alààyè tí wọ́n ń ṣàkóso Olódùmarè, tí wọn ò gbọ́ràn, ni Olódùmarè ló rán ajogun wá sílé ayé. Ìgbà tí àwọn ẹ̀dá alààyè dẹ̀ ronúpìwàdà, Olódùmarè sọ pé ẹ máa fún àwọn ajogun ní oúnjẹ, ẹ máa rúbọ fún wọn. Tó bá ti jẹun, ara wọn á yá. Ṣèbẹ́yìn náà lẹ preach pé kọ́ máa fún wọn lẹ́bọ mọ́. Ẹ̀ tó bá jẹbọ ẹ tẹ̀ tún, wọ́n tún fẹ́ ba ayé wa jẹ́ nínú Àlùkùrán. Islam ò pe ẹ̀sìn tí ò ń ṣe Islam ní ẹlẹ́bọ, ṣùgbọ́n ẹ̀yin ọmọ káàárọ̀ àjíire, ẹ tag wọn ní ẹlẹ́bọ pé àwọn bàbá ti yín, àwọn bàbá ti yín lẹ wá sọ lẹ́lẹ́bọ. Ẹlẹ́bọ ni wá o, we are proud ẹlẹ́bọ. Bàbá Wándé Abímbọ́lá ẹlẹ́bọ ni sábàdà. Ìgbà tí wọ́n ń ṣe àwọn Muslim àti gbogbo Christian, wọ́n pe gbogbo ẹlẹ́sìn àgbáyé tí Pope ń bẹ̀bẹ̀ fún sin of the church. Wándé Abímbọ́lá nìkan ṣoṣo ni wọ́n pè. Wọ́n ò pe Muslim yín o, wọ́n ò pe Muslim kankan o. Yes, because òun ló lọ represent culture and tradition títí wa. Ẹlẹ́bọ ni, is a professor. Àwọn proud ẹlẹ́bọ nìyẹn. So àwọn tá a fi ṣe role model nìyẹn, àwọn proud ẹlẹ́bọ. Yes, àwọn proud ẹlẹ́bọ. Bàbá Wándé Abímbọ́lá gan, wọ́n tún kífá ní Vatican, wọ́n tún kífá ní Vatican ni. Yes, wọ́n kífá nínú Vatican ni. Àwọn pope gan, wọ́n tún kúlẹ̀ sí abẹ́ ẹsẹ̀ wọn. Àwọn pope gan ó tún gbàdúrà fáwọn pope, ó tún gbàdúrà fún àwọn pope. Bàbá Wándé Abímbọ́lá ó tún ń gbàdúrà fún àwọn pope ni, ó ń gba àdúrà fún àwọn pope. Òun lẹ́yìn sì dúró ní ìdí ọ̀tẹ̀ tẹ́ ẹlẹ́rẹ́lẹ́bọ ranu kan. Ẹ̀yin dúró nídìí ọ̀tẹ̀ ẹlẹ́rẹ́lẹ́bọ, ẹlẹ́rẹ́lẹ́bọ. Àwọn ẹlẹ́bọ dẹ̀ ti lọ. Ẹ̀yin tí ẹ̀ ṣẹbọ, wọn ò recognize yín. Gbogbo kìíní yìí ò kọjá Nàìjíríà lọ. Wándé rèé, ẹlẹ́bọ, òun ló lọ represent yín. Professor àbíkúlẹ̀ rí ẹ́, ó wà ń bẹ̀. Olórí Islam, olórí Islam, olórí Christianity gbogbo àgbáyé àti Wándé Abímbọ́lá, wọ́n jọ ya. Àwọn Islam dẹ̀ wọ́n dẹ̀ ń tì yín sí ọ̀run ti yín. Wọ́n dẹ̀, I pity you guys, man, because ẹ gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ máa ṣe lélẹ́yìí nǹkan ni. Bàbá Wándé Abímbọ́lá, bàbá Wándé Abímbọ́lá, ẹ ó tún kí fáńbẹ̀ ni. Ó ní fá lọ ń gbólómi tútù níyàwó òun ní nà ó. Ẹ bàbá Wándé nìyẹn, olórí gbogbo Christian àgbáyé. Ẹ ó lecture wò wọ́n o.
Ẹ̀yin lè wà nídìí ọ̀tẹ̀ ẹ́, ẹ̀yin wà ń di ọ̀tẹ̀, ẹ̀yin wà ń di ọ̀tẹ̀. Ó ní Ifá lọ rèé gbé olómi tútù níyàwó. Ẹ̀yin wà ń di ọ̀tẹ̀. Nǹkan tí yín ò jọ yín lójú, nǹkan tí yín gan tó ti di worldwide. Wọn ò ṣe pé olórí Christian, wọn ò ṣe pé bàbá Adébóyè àbí kán pé Oyèdépò, because àwọn mọ̀ pé àwọn òyìnbó gan ò kà wọ́n sí Christian. Wọn ò ka ẹ́ ní èèyàn dúdú kọ̀ọ̀kan sí Christian. Gbogbo àwọn apostle babaláyìn, apostate ni wọ́n ń pè wọ́n náà. Apostate lòyìnbó ń pè wọ́n náà. Apostate ni wọ́n ń pè wọ́n tó jọ wá lójú yẹn, apostate ni wọ́n ń pè wọ́n.
Làwa láràn Adétutù ńlá wa jífọ̀rọ̀ gbogbo là àdúrà fún Ọ̀rúnmìlà.
Ní Vatican nìyẹn o.
Ifá ń lọ lè gbólómi tútù níyàwó, ayé Ifá tútù ọmọ jò mí lọ. Ọláyé Ifá tútù ó jò mí lọ. Ayé Ifá tútù ọmọ jò mí lọ. Ìbára àmì ẹ̀rígì àlọ́. Ifá ló gbólómi tútù níyàwó. Ayé Ifá tútù ọmọ jò mí lọ.
Ẹ̀yin lọ ń kọ́ èdè Arab. Ẹ lọ ń kọ́ èdè Arab tẹ́ fẹ́ sọ ní ọ̀run, èdè tí ò tí pé 2000 years òun lẹ fẹ́ lọ sọ ní ọ̀run. Bàbá ti yín, wọ́n dignify ẹ̀. There are so many ibi tí bàbá gan tún ti lecture wà ń bẹ̀ ọ̀bọ̀, torí time ti lọ, a ní láti fi òpin sí show yìí. So kí ló dé tí wọ́n ṣe pé olórí Islam ní ilẹ̀ káàrọ̀ àjíire? Kí ló dé tí wọ́n ṣe pé bàbá Adébóyè? Kí ló dé tí wọ́n ṣe pé Oyèdépò? Wọn ò lè pè wọ́n. They cannot call them because wọn ò lè lọ represent Islamic faith. Wọ́n ní ìṣẹ̀ṣe wa òun ni wọ́n ní ìdẹ́n tó máa represent. Àwíṣe àgbáyé nìyẹn, is a professor tó ti ní, so òun ló represent ìran káàrọ̀ àjíire, dignify. So your race is well respected all over the world. Ẹ̀yin tẹ́ wá jẹ́ ọmọ, ẹ wá ń fi àwọn ọwọ́ òsì ẹ fi ń júwèé lé bàbá yín nítorí àwọn ìran tí ò mọ̀ yín rí. Ìran yóò mọ̀ yín rí now. They don't know you. That's why your history is not in that book. Wọn ò mọ̀ yín rí. They don't know you. Ìtàn yín ò sí ńbẹ̀. Àwọn ìran tí wọ́n mọ̀, wọ́n kọ ìtàn wọn síbẹ̀. Wọn ò mọ ìran yín, wọn ò mọ ìran yín àtọ̀. Ìbáwù yín kẹ́ máa purọ́ wípé Ọ̀rúnmìlà dífá fún ànábì mọ́mọ́ ẹ̀, ó sọ pé láìláì làlà bọ̀ kò sí nínú Quran. Àwọn ifá irọ́ nìyẹn, because tó bá jẹ́ pé lóòótọ́ ni, ó yẹ kí Quran náà mention kankan tó jọ Ọ̀rúnmìlà. That's why I said it. Tó bá jẹ́ pé Allah òun ni Olódùmarè lóòótọ́, ó yẹ ká rí character Allah nínú Olódùmarè, because odù 16, tó bá ti sọ pé olódù, olódù yẹn, odù yẹn dùpọ̀, ó túmọ̀ sí odù Ifá. Odù Ifá 16 tọ́lọ́run fi dálé ayé, òun náà fi ń pè é ní Olódùmarè. Tó bá dẹ̀ sọ pé Olódùwa àbí Elédùwà, míì pé ẹni tó ní odùwa. Odùwa náà mélòó ni? 16. Allah ò dẹ̀ fún àwọn baba ńlá wa lódù. Báwo làlá ṣe wá jẹ́ olódù? Ṣé àwọn baba ńlá wa ò mẹ́ni táwọn ń pè lólódù wọn? Wọn ò mẹ́ni táwọn ń pè lólódù wọn mọ́. So Allah ò lè jó Olódùmarè. Allah, ànábì mọ́mọ́ sálálé, òun ní òjíṣẹ́ Allah. Àwọn irúnmọlẹ̀ ní òjíṣẹ́ Olódùmarè. So you cannot just call, because tó bá lọ sí ilẹ̀ Lárúbáwá, tó bá lọ sọ pé àwọn irúnmọlẹ̀ jẹ́ òṣìṣẹ́ Allah, wọ́n máa stone ẹ to death ni. So báwo ni Allah ṣe máa wá claim àwọn baba ńlá tiwa? Kò lè possible. That's why kò síjọ́ tí culture wa lè wọnú Islam, because Islam ò sọ̀rọ̀ wa, Islam ò sọ̀rọ̀ wa, Islam ò mọ baba ńlá wa rí, Islam ò mọ̀ wá rí, kò mọ anybody rí. Àwọn tí Islam mọ̀, ó ti sọ̀tàn wọn nà, àbí àwọn tó mọ̀, ó sọ̀tàn. Bible náà sọ̀tàn àwọn tó mọ̀. Bible ò sọ̀tàn mi. Ifá náà sọ̀tàn àwọn tó mọ̀. So Allah ò kì í ṣe Olódùmarè, Allah ò dẹ̀ kì í ṣe Ọlọ́run ọba. No, àwọn baba ńlá tèmi ló ń pe ẹlẹ́dàá tiwọn lálárùn ọba. Ẹlẹ́dàá tí àwọn Lárúbáwá ni Allah, kì í ṣe ẹlẹ́dàá baba, kì í ṣe Ọlọ́run àwọn baba ńlá mi. Yes, it's not, because Ọlọ́run Olódùmarè, odù 16 ló ní. Allah ò dẹ̀ lódù, ṣáàdá lódù ni. Allah ò ní character yẹn, he doesn't have the character. Tó bá jẹ́ pé Allah lolódùmarè di aṣubi, àwọn odù 16 kan yẹ kó wà ní Allah tó dẹ̀ máa jórúkọ míì. À sọ pé wọ́n ṣe mistake ni, pé èdè ló yàtọ̀. Ìyẹn ẹ máa sọ pé nǹkan kan náà. Then Allah ò túmọ̀ sí Ọlọ́run. No, Allah ò túmọ̀ sí ẹlẹ́dàá. Allah is a name. Allah ò yàtọ̀ sí kéèyàn máa jógun Ṣàngó or any other thing. So Allah ò túmọ̀ sí Ọlọ́run náà. So báwo la Allah ṣe wájú Ọlọ́run? It's not the same thing. It's not. It's not. Àwọn ọ̀sanyìn tẹ̀yìn rúdù sí yẹn, àwọn olòjíṣẹ́ Olódùmarè. Àwọn òyìnbó sì wọ́n ti wá ń di ọmọ ọ̀sanyìn o. Wọ́n ṣe àwọn náà ti di ọmọ ọ̀sanyìn báyìí, táwọn gan ti ń sọ ọmọ ní ọ̀sanyìn, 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 ọ̀sanyìn túyì, ọ̀sanyìn yẹmí, ọ̀sanyìn gbèmí. Àwọn òyìnbó náà ti ń jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ wo, torí àsìkò, we need to go. I appreciate everybody. Ẹ ṣé o. I appreciate everybody. I appreciate everyone for coming here. I appreciate everyone. Ẹ ṣé. I am not just Ògún ṣáì. I am ọmọ gbogbo irúnmọlẹ̀ lèmi. Ọmọ irúnmọlẹ̀ ni mí. Ọmọ Ṣàngó, Ògún. I have their DNA. So Mr. Oríyọmí Hamzat tó ń ba ọ̀run tiẹ̀ jẹ́ torí àwọn Lárúbáwá, ṣé ó jọ wọ́n ni? You don't have their DNA. O ò jọ wọ́n, o ò dẹ̀ níwàá wọn. That's why tí gbogbo yín fi ń sọ pé ẹ tàgbà àwọn Fúlàní tó fẹ́ máa hùwà bíi títí wọn, ẹ̀ ń condemn wọn. O ò níwàá wọn, àwọn dẹ̀ ló ń praise pé àwọn ló dáa jù. Àwọn tó jọ tó carry DNA wọn, ó sọra wọn. You become the enemy of yourself. Self hate ni wọ́n ń pè yẹn, because you hate your own DNA. Cedar man, wọ́n discover egungun ẹ̀ 10,000 years ago tí mo show lẹ́ẹ̀kan yẹn. Why tí DNA ẹ̀ ò ṣe, tí DNA ẹ̀ pàpà sọ ibi tó ti wà náà? DNA ẹ̀ ò change látọdún tó ti kú. So tó bá tàn ẹ́ jẹ Christian pé ìgbà tó bá ti di ọmọ kínní, o ti dọmọ Abraham, you can never be. Your DNA remain ọmọ Ògún, ọmọ Ọ̀rúnmọlẹ̀. And àwọn Muslim wa náà, DNA yìí ò lè change. Why tí DNA Sidaman ò ṣe change? Ṣe ẹ mọ bí táwọn UK ti di Christian, why tí DNA ò ṣe change? Ìtàn tí àwọn tó fà sọ pé inú wa làwọn òyìnbó ti jáde, ṣé DNA ò ti proof ẹ̀ báyìí? Ẹ sọ pé irọ́ làwọn Ifá ń pa. Ṣé DNA research ò proof ẹ̀ nísìnyí pé Ifẹ̀ ni wọ́n ti lọ, pé baba ńlá àwọn òyìnbó, pé Ifẹ̀ ló ti lọ? Ṣé DNA ò proof ẹ̀ ń sìn? Ṣé DNA research ò proof ẹ̀ ń sìn? DNA research proof ẹ̀. Time ti lọ, lè bá play video ẹ̀ fún yín. DNA research bó ti proof ẹ̀ báyìí. Ṣèbí mo ráwọn àfáà tó ń sọ pé ìsọkúsọ ni wọ́n ń sọ, but DNA research prove ẹ̀. So science support Ifá, ó dẹ̀ debunk Bible àti Quran, kò jù bẹ́ẹ̀ lọ. Science support, ó support Ifá, nǹkan tí Ifá sọ, ó dẹ̀ debunk. Ifá ti sọ tipẹ́. Ifá ò dẹ̀, ṣé Ifá ló ṣe DNA research, àbí ṣé àwọn babaláwo ló lọ ṣe DNA research? Ṣé báwọn òyìnbó ló ṣe DNA research? Tọ́ dẹ̀ sọ pé Áfíríkà, tọ́ dẹ̀ kọ́lẹ̀, wọ́n dẹ̀ point arrow yẹn lọ sí West Africa. Tí àwọn wọn bá máa sọ̀rọ̀, tí àwọn èèyàn bá dẹ̀ máa sọ pé kínní, wọ́n á nílùú Gẹ̀ẹ́sì. Ifá dẹ̀ sọ pé Ifẹ̀ ni wọ́n ti lọ. Sáyẹ̀nsì dẹ̀ proof ń sìn pé baba ńlá ẹni tó kọ́kọ́ tẹ Britain dó, ọ̀dọ̀ wa ló ti kúrò. Torí information yìí ti kúrò lórí mi ò kíní yìí ti kúrò, but fídíò yẹn ṣì wà, but time ti lọ torí mo fẹ́ lọ sùn. Ó 1:15. Bóyá kí n dẹ̀ ṣó, bóyá kí n kàn ṣó ẹ̀, bóyá mo dẹ̀ ṣì lè rí kí n play ẹ̀. Mo ti fi kíní yẹn hàn yín lẹ́ẹ̀kan yẹn. Mo ń bọ̀, fẹ́ lọ sùn, time ti lọ.
This is what people look like in Western Europe and Britain 10,000 years ago. Not what we would have expected. Britain, 10,000. This is what people look like in Western Europe and Britain 10,000 years ago. Not what we would have expected.
One, two, three, come on!
This is what people look like in Western Europe and Britain 10,000 years ago.
Mo ń bọ̀ o.
Not what we would have expected.
One, two, three.
This is what people look like in Western Europe and Britain 10,000 years ago. Not what we would have expected.
One, two, three, come on!
Ṣe ẹ̀gbọ́n kan tó sọ báyẹn pé èèyàn dúdú. Wọ́n ní 10,000 years ago, àwọn tó wà ní Britain, èèyàn dúdú ni wọ́n. Dúdú. Àwọn òyìnbó ni àwọn expert ní. Ṣe rí báyìí?
This guy has a spark to him as well.
I'm Chris Stringer. I'm a research leader in human origins at the Natural History Museum in London. And I'm holding here this wonderful reconstructed head of Cheddar Man. And I've been studying the skeleton of Cheddar Man for some
Ṣe gbọ́ àwọn òyìnbó? Ṣe rí pé àwọn òyìnbó ò stupid bíi titi wa? Ṣe rí pé àwọn òyìnbó ò stupid bíi titi wa? Nígbà tí wọ́n ṣe DNA, DNA sọ pé wọ́n dúdú tẹ́lẹ̀tẹ́lẹ̀, they were black people, pé àwọn èèyàn dúdú ló wà ní Europe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn òyìnbó náà ló sọ o. Àwọn òyìnbó ló sọ, ló wá tún tàn yín kọ Adam and Eve. Àwọn náà ló tún sọ ń sìn pé West Africa, West Africa ni humanity ti bẹ̀rẹ̀ ń sìn. So science debunk irọ́ 2,000 years ti event. Àwọn Rome
Hello and HM Live.
Àwọn Rome Àwọn Rome ló create irọ́.
I'm your host.
Àwọn Rome parọ́, ṣùgbọ́n Olódùmarè ó ń wò wọ́n ràn. Olódùmarè dẹ̀ ṣe, ó gbé, ó tún wá the great scientist, ó dẹ̀ ti we are. So àwọn òyìnbó ló dá Ádámù àti Éfà sílẹ̀. Àwọn Ìgbò ní Ireland mi tí mọ̀ yẹn o. Ẹ ṣe, ẹ bá mi sọ̀rọ̀ lórí ẹ̀ o. I need more, but mo need more kínní, but mo ṣáà link àwọn Ìgbò mọ́. Mo ti rí àwọn archaeology evidence, mo rí àwọn ancient artifact àwọn China. Àwọn Ìgbò lè má like ẹ̀, tó dẹ̀ jọ àwọn ancestor àwọn Ìgbò civilization, ancient civilization. So kí ni mo ń gbìyànjú láti sọ ni pé ṣe rí DNA tó sọ pé West Africa. So eléyìí táwọn Ìgbò ń sọ pé àwọn ọjọ́ ọmọ Abraham lẹ́nu, ṣe rí pé orí àwọn Ìgbò ò pé, because wọ́n hold ìjà wọn tán láwọn jẹ́ ọmọ wọn. Ancient race làwọn Ìgbò, ancient race ni wá, ancient race làwọn Benin. Gbogbo ẹ̀yin Muslim tẹ́ ń tọra yín yẹn, ancient race ní, ṣùgbọ́n wọ́n ti tàn yín. Ẹ wá ní èdè tán sọ. So èdè wo làwọn bàbá, èdè wo ni tán ti sọ 2,000 two bíi èdè tán ti sọ bíi 200,000 years ago yẹn kò relevant. So èdè tó ṣe develop ní èdè tó ṣe develop tí wọ́n ṣe develop, tó ṣe develop, èdè tó ṣe develop ní tí ò tí pé 2,000 years, òun lè fẹ́ lọ sọ láàlì kíámọ̀, òun lè fẹ́ lọ sọ láàlì kíámọ̀. Àwa náà, ẹ mọ̀ pé àwa tó ń sẹ̀sìn Christianity, ẹ mọ̀ kọ́ ta fẹ́ lọ sọ tá a bá dọ̀run ni ṣókòrò bòbòbò ṣíkárí bàbà bàbà bá rí bàbà bàbà. Nǹkan tó la máa sọ lọ́hùn nìyẹn o. Ẹni tí ò bá ti sọ ṣókòrò bòbò kò lè wọjọba ọ̀run o. Ẹni tí ò bá lè sọ pé ṣíkòrò bòbò rí bàbàrà bàbá sí kàrìbàríbàrìbà, ṣé wọn kẹ́ni tó bá ti ní ẹ̀bùn, èmi ti ń fèdè fọ́ tipẹ́ o. So anytime la lè fọ́ títẹ̀mí, mi ò kọ́ o, mo receive ẹ̀ ni. So wọ́n dẹ̀ sọ pé wọ́n dẹ̀ ní ẹni tí ò bá ti lè fèdè fọ́, so mo lè fèdè fọ́. Ẹni tí ò bá, so ẹni tó bá dẹ̀ ti fèdè fọ́ nìkan, ìfèdèfọ́ ti kérúbù wọn bàtà tún lọ ṣọ́ọ̀ṣì, wọ́n sọ pé ẹni tó bá sì fèdèfọ́ àwọn kérúbù wọn ní kò lè wọ ìjọba ọ̀run o. Ìfèdèfọ́ títí wá yẹn nìkan ṣoṣo, ṣe ọ̀kọ́ àwọn kérúbù máa ń dàbí lárúbáwá ni, so ìfèdèfọ́ wọn kò lè lọ sọ́run Jésù. Ìfèdèfọ́ títí wá ṣíkòrò gbogboorobo kankan ra bàràbàràbà yẹn, òun ni ó máa lọ sọ́run, pé èdè yẹn nìkan la máa fi communicate lọ́run. Èdè tó yẹ pé tí bá ń sọ gan nílé ayé, tí máa sọ pé ṣòkòrò bòbò, tẹ́lómi bá ń sọ kò mọ nǹkan tí mo ń sọ. Gbogbo akọ̀wà ní ṣọ́ọ̀ṣì ká máa pariwo ni ṣíkòrò bobobobo robobobobo robobo. Tá a bá dẹ̀ dọ̀run, òun ni òun ló qualify. Èdè yẹn ni aṣọ ìyàwó. Ẹni tó bá ti lè sọ èdè yẹn báyìí, òun ni. They kill them, that's why they celebrate St. Patrick Day. Okay, ẹ ṣé. So èdè yẹn, ṣòkòròbò yẹn, òun làwọn fẹ́ sọ lọ́run. Àwọn Muslim fẹ́ sọ.
Àwọn máa sọ láìláyà, àwọn fẹ́ sọ lárúbáwá, mi ò mọ lárúbáwá. Àwọn sọ lárúbáwá, àwọn sọ lárúbáwá, àwa lọ sọ ṣókòrò gbogbogbò lọ́run. Ẹ wo, politics ni religion, politics religion. Torí pé ọ̀tọ̀ ni nǹkan tí mo fẹ́ wá ṣe léèní tẹ́lẹ̀. Mo fẹ́ teach perspective Jew, Christian, Islam, nǹkan tí Talmud sọ nípa Yeshu ìbí Miriam, nǹkan tí Bible sọ nípa ẹ̀, nǹkan tí mo ẹ̀ kì í sọ, kẹ́ wá mọ̀ real confusion nínú mẹ́tẹ̀ẹ̀ta. Òun mo fẹ́ ṣe tẹ́lẹ̀, ṣùgbọ́n pàtí mo rí fídíò yẹn, mo ti rí fídíò yẹn tẹ́lẹ̀, mo tún wá tún, mo tún wá tún, mo ní a ní láti sọ̀rọ̀ lórí ẹ̀. A lè lajú sílẹ̀ kan máa bá àwọn baba ńlá wa lórí kan jẹ́. Ọ̀sán yìí ò balẹ̀ ayé jẹ́ nígbà tó wà láyé. So kí ni reason tí ẹ ṣe máa máa tag mistake tẹ́yìn bá ń ṣe nǹkan tí ò dá ní society, tó wá jẹ́ pé àwọn bàbá wa òun ni ẹ máa máa sọ lórúkọ? Ok, Lopez James àbí? Ok, ó wá ń kọ̀ sí nuisance. Ok. Màá block ẹ̀. Ok, ó wá ń jà mí báyà bí? Nǹkan ti bàjẹ́ o. Màá block ẹ̀ later, màá block ẹ̀ later. Ó wá ń jà ní, ó wá ń jà fún God ẹ̀ ní. Ẹrú lẹni tó máa ń jà fún ẹ̀sìn àjèjì. A slave ló máa ń jà. Ẹrú ò believe nínú bàbá ẹ̀. Ẹrú máa máa jà fún olówó ẹ̀ ní. So ẹrú ni Lopez, ṣùgbọ́n tó bá ti di ọmọ padà, kò ní máa jà mọ́, kò ní máa jà mọ́. Bẹ́ẹ̀ ni, èèyàn dúdú ni gbogbo wọn. Bẹ́ẹ̀ ni, èèyàn dúdú ni gbogbo wọn. Hello, let's put the show to an end because mo fẹ́ lọ sùn, aago 12 ti lù. Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé everybody. Bye bye everyone. Ẹ ṣé o. Àwọn tó ní kí n block Lopez J ń pọ̀, so I'm going to block you now. All the people that say I should block you, I'm blocking you. I will block you because you are here to create nuisance. Lopez James náà, mi ò rí comment ẹ̀ ń dà. Mo ti block ẹ̀. Mo ti block Lopez James. Mo ti block ẹ̀. Everybody say block him. So àwọn tó ní kí n block ẹ, àwọn èèyàn tèmi, àwọn right hand people mi ló ní kí n block ẹ. So tán bá dẹ̀ ní kí n block ẹ, mo ti block ẹ. Mo ti block. I block him already. I have blocked him. I have blocked him. I have blocked him. I have blocked him. Ó dàárọ̀ o. Bye everyone. I have blocked him.